Hello. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán according to the time tẹ́ bá wà. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ kọ́lẹ̀ káàárọ̀ ojíire. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n èèyàn, mo kẹ́yin ọlọ́pọlọ pípé, mo kẹ́yin onímọ̀, mo kí gbogbo ẹ̀yin tẹ náwó tẹ nára sí ọ̀rọ̀ Yorùbá Nation. Mo kí yín o, ẹ kú iṣẹ́, ẹ kú ìnáwó, ẹ kú ìnára. Queen B, ṣé kí n bi yín pé how market? I'm going to respect you. And I will tell you the reason why I'm doing this video and the reason why I'm respecting you. Ó tún lè dọ̀la kó tún yí lórí o. Ṣe mọ̀ pé group yín náà lẹ sọ pé wèrè ní Lady K, mi ò dẹ̀ bá yín jiyàn, wèrè mi gbọ́mọ ọ̀dọ̀. Mi ò bá yín jiyàn pé kò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yẹn ṣáà máa pe wèrè ní wèrè ní kí n máa fi tan ewúrẹ́ jiyàn. Wọ́n ní wọ́n ń pe wèrè ní wèrè ní ó ń fapá ewúrẹ́ jiyàn, òun lọ̀rọ̀ Lady K. Ẹ mọ̀ pé wèrè kó mọ̀ fapá ewúrẹ́ jiyàn. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ máa wò pé kí ló ṣẹlẹ̀ ilé ilẹ̀ tìkẹ̀. Queen B, Queen B, bóyá kí n sọ wípé torí pé èmi jẹ́ èèyàn kan tí nǹkan máa ń ká lára, I feel so bad for you. Ẹ gbọ́ Queen B, mo ń try láti ṣe fìlà mi yẹn dáadáa ni o. Ẹ̀mí ìfẹ́ kó dàbí tàwọn adẹ́mu. Queen B, mo feel so bad fún yín nígbà tí mo gbọ́ fídíò yìí pé ẹ́ kò jẹ́jẹ́ Queen B. Ẹ jọ, ṣé Queen B ti pé méjì nínú Òmìnira Nation ni? Àbí Queen B ẹ Karo Ẹlẹ́bà, Queen B Alámàlà, Ọmọbọ́láńlé, ṣóun ló sọ? Ah, tó bá jẹ́ bẹ́ẹ̀, nǹkan ti ṣẹlẹ̀, wàhálà ti wà. Queen B, ṣe rí ibi tẹ́ padà end up sí báyìí. Wọ́n lẹ́ni tá a bá sọ fún tó bá lájá ló ń gbó, ajá tó máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Queen B, look at you today. Ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ bí ìyá sí ọmọ. Òótọ́ mo ti bú yín rí, but pẹ̀lú nǹkan tí mo gbé dání, tí mo gbé wá fún gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò mi yìí. Ah, kò dáa kéèyàn máa bá ọmọ púpọ̀ gbélé o. Nàìjíríà, mo bá ọmọ tó pọ̀ gan gbélé. Mo tún dé bíbà. Gbogbo àwọn neighbor mi lọ́lọ́mọ. Ẹ bá àwọn ọmọ yẹn ṣe ń hó. Anyway ṣá. Bọ́ọ̀lù ń gbá o. Bọ́ọ̀lù ló ń gbá o láago 10 alẹ́. Now, Queen B, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ìyá sọ́mọ. Mo plead sí gbogbo ẹ̀yin tẹ́tẹ̀ lónítìrí pé ẹ máa kàbùkù bọ́, ẹ máa tẹ́. Gbogbo yín ní kí n fò kí n nìṣó. Ẹ bẹ̀rẹ̀ sí ní bú mi. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi, ẹ̀ ń wá ikú mi. Look at you today. Queen B, ṣé ẹ̀yin ló yẹ kí wọ́n máa sọ ọ̀rọ̀ sí tó tó eléyìí? Ẹ wò, ẹ̀yin èèyàn, gbogbo VN tẹ́ ń wò yìí, Queen B ló ní gbogbo VN yẹn o. Gbogbo VN tẹ́ ń wò yẹn. Wọ́n bú Queen B, wọ́n ré féféfé. Ṣé rí tá bá ti wá ń play, ẹ mọ̀ pé mi ò lè má rẹ̀ Queen B, mi wá láti wá fi yín ṣe yẹ̀yẹ́, but mo wá láti wá bá yín sòótọ́ ọ̀rọ̀ ni. Nítorí ọmọ tí wọ́n bí léere, tí wọ́n kọ́ léere, òun lèmi Olúwakẹ́mi Àyọ̀ká. Dídà ló dà lọmọ dẹ̀gbẹ́, ẹgbẹ́ òṣèlú ọmọ. Èmi ò sí nínú ẹni tó máa ń búyàn. Ogun Nàìjíríà, òun ló affect mi. Mi ò dẹ̀ bẹ́ lọ́n kógun yẹn bá mi wọ Yorùbá Nation. Torí ogun Nàìjíríà kò máa gbà, kò mọ ọmọdé. Kò ṣe kíni, kò mọ onílé, kò mọ àlejò, kò mọ ọba, kò mọ ìjòyè. Kò sẹ́ni tí ó lè gbéná wò lójú. So mi ìbẹ́ lọ́n kó bá mi wọ Yorùbá Nation. Mo dẹ̀ nígbàgbọ́ wípé àti fẹ́ dé bẹ́ẹ̀ àti gbà á. Queen B, ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé rí nǹkan tí mo gbé wá yìí? Tẹ́ bá ń gbọ́ pé ó lẹ́tìkẹ́, ẹlẹ́ẹ̀lẹ́lẹ́lẹ́, ẹlẹ́ẹ̀lẹ́, òun nìkan tí mo gbọ́ ẹ̀. Tí ẹ̀yin gan bá gbọ́, àánú Queen B máa ṣe yín. Ẹ wá mọ̀ nǹkan tó dùn mọ́ mi nínú bẹ́ẹ̀. Mo máa ń sọ kinní kan fún gbogbo ẹ̀yin èèyàn wípé èèyàn tó bá fi ti májàsọ́lá Ìgbòho Òòṣà ṣe irú ẹni bẹ́ẹ̀, mo máa máa gbé sàdánkátà fún un. Èèyàn tó bá ti dúró ti ọmọ Adéyẹmọ, tí kò sọ wípé ti Sunday Ìgbòho bá wo, irú ẹni bẹ́ẹ̀, màá pọ́nlé, màá sọ́ di ìyá, màá sọ́ di bàbá. Queen B, I was so surprised wípé bẹ́ẹ̀ ṣe máa ń sọ ní gbangba ta wípé ẹ love Ìgbòho, ẹ tún máa ń sọ ní kọ́nà lọ́dọ̀ àwọn onítìrì. Nǹkan tí mo fi yọ́nú sí yín nìyẹn nígbà tí mo gbọ́ gbogbo VN. Mo yọ́nú sí yín pé wow, so bí woman ṣe máa sọ wípé "I love Ìgbòho, I love Ìgbòho", àṣé tòótọ́ ni.
Tó gbogbo ìjà tẹkọ̀ ń jà, tẹ́ ń bú wa, tẹ́ ń bú Ìgbòho yẹn, eye service lẹ́ ṣe. Ẹ̀yin èèyàn, wàláì, mo fàsìkò yìí bẹ gbogbo yín tí Queen Bee bá ṣẹ̀, Queen Bee omi ni ẹ máa gbọ́, ẹ má kọjú ẹ kò bá mi ṣí ẹ, ẹ jẹ́ kó kọ Queen Bee fún ara wọn lára. Ìyá mi ni wọ́n, ẹ jẹ́ kó kọ́ wọn lára. Gbogbo ìjà tí Queen Bee máa sọ pé ẹ Ìgbòho gan fúnra rẹ̀. I could remember last time Queen Bee bọ́ síta, ó ní mo fún Ìgbòho ní 500,000. Wàhálà, ìjà ìfẹ́ ni woman yìí bá Ìgbòho jà. Àṣé woman yìí bá wọn mú nǹkan lẹ̀ lórí ọ̀rọ̀ Ìgbòho nínú Òmìnira Nation. Gbogbo ẹ̀ láṣìírí ti tú síta. Queen Bee, why, why? Ó dùn mí, ó dùn mí. Kò yẹ kó jẹ́ ẹ̀yin, kò yẹ kó jẹ́ ẹ̀yin. Ṣẹ́yìn náà ti ń rí sí bó ṣe máa padà máa yẹ̀yẹ́ gbogbo yín tẹ̀tẹ̀lé Onítìrí nìyẹn. At the end of the day, ọmọ wa sọ wípé gbogbo yín pátápátá lẹ bá nǹkan tí àyẹn gbé dání jẹ. Míwàá kò gbé nǹkan kan dání, òfo ló wà lọ́wọ́ ẹ̀, ó kàn ń tàn yín ni. Queen Bee, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣe ṣe politics ni? Ẹ mọ tó ti dúpẹ́ tí ń ṣe politics ni. Politics ló ń play fún yín, bó dẹ̀ ṣe máa gbá fún yín nìyẹn. Ẹ má gbàgbé o, níjọ́ kìíní àná ó bọ́ síta, ó lóun like bí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣe ń fún bàbá Akíntóyè jẹ. Inú gbogbo yín náà dùn, ẹ support. Bó ṣe máa padà máa rán wọn sí gbogbo yín one by one nìyẹn. Game ni o, kí gbogbo ẹ̀ lè dàrú, kó lè lẹ́yìn tẹ̀ tẹ̀lé òun lè bá ṣe owó òun jẹ́, iṣẹ́ tí ò sí lọ́wọ́ ẹ̀. Ṣe ti rójú ayé yín lóde sí máa màmá mú àti kọ lẹ́tà lọ sí gbá, mú àti kọ lẹ́tà lọ sáwo. Èmi ò bá yín ní kò kọ lẹ́tà, ó kọ lẹ́tà, ṣùgbọ́n òfò ọjọ́ kejì ni. Tẹ bá gbọ́ camouflage láti lè fi distract gbogbo yín, láti lè fi deceive yín, kí gbogbo yín lè kó sí páńpẹ́. Ó ní àwọn ìyá kan tó wà lẹ́yìn ẹ̀, kò sí tí bá rántí wọn sì máa ń dùn mí pé Ọlọ́run ṣé àwọn ìyá yìí níyè, kí wọ́n mọ̀ pé lórí burúkú lọmọbìnrin tó ń pè ní Dúpẹ́ Onítìrí yìí, kí wọ́n lè dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Àwọn obìnrin yóò ṣe obìnrin tó wáyẹ kó máa la àlàkọjá pé yàn ń bú wọn. Queen Bee, look at you today. I don't know how true is it. Ẹlẹ́tì náwó, ẹ ti náwó sínú ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ wá wo bí bíbí ọmọ Yorùbá bó ṣe reyín fẹ́ẹ́fẹ́. Ẹ bá mi ṣe fún Queen Bee, ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe. Ah, ó bá ṣe o, gbọ́dọ̀ fẹ́ bọ́ ọ ojú dẹ̀ tì mí. Bíbí ọmọ Yorùbá, ẹ ti gbẹ lẹ́yìn, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ò mọ̀ ṣe mọ́ ẹgbẹ́ bíbí lẹ́yìn. The first person tó wá fi gé jẹ, ẹ̀yin ló fi gé jẹ, Queen Bee. Ẹ wá gbọ́ bó ṣe bú yẹn, wá wò, ẹ wá gbọ́ bó ṣe fi yín ṣẹlẹ́yà. Èmi kọ́ o, bíbí ọmọ Yorùbá ni o. In fact, ẹ̀yin èèyàn bá mi ṣe àwọn arẹ́rìn. Queen Bee, ẹ má bínú, ẹ mọ̀ pé mi like ẹ̀rín, mi ì fi yín ṣe yẹ̀yẹ́ o. Tó bá débi tí màá ti sọ òótọ́ ọ̀rọ̀, màá sọ. Tó bá débi tí màá ti ṣẹ̀fẹ̀, mo máa sọ. Òmìnira ti fọ́, òmìnira ti dàrú. Mo ti ẹ̀ gbọ́ pé kan náà àwọn mummy mi náà jẹ wòtòwòtò lábẹ́lẹ̀. Ìyá lọ́jà Ìbàdàn. Ìyá mi, ìyá mi, ẹ ti mọ́ra yín. You know how much I love you and I will continue to love you. And the reason why I will continue to love you is because of my mom. Every day èmi máa ń gbọ́ràn sí àyẹ̀lẹ́nà ẹ̀yin náà mọ̀ pé mi fìyà mi ṣeré is what you know. Every day she always asks of you. Ó dẹ̀ ní ohun tó bá bá mi sọ pé o ò gbọ́dọ̀ kómídè kómí ohun tí ìbá ṣe fún ẹ, o ò gbọ́dọ̀ sọ ha tó bá kàràǹgídá. Jẹ́ ká fi gbogbo ẹ̀ lọ́nà lọ́wọ́. Abiyamọ nìyá mi, ẹ̀yin náà mọ̀nà. Ìyá Sẹ̀lẹ̀ fúnra ẹ̀, ìyá Sẹ̀lẹ̀ tẹ̀yìn fẹ́ fi ṣẹlẹ́yà, àdúrà ló ṣe fún yín lójoojúmọ́. Bóyá àdúrà yẹn gan ló padà wá ṣe tó fi fi yín ṣẹ̀ sí, torí ṣe lẹ fẹ́ fìyà mi ṣẹ̀ sí, ẹ̀yin lẹ padà wá ṣẹ̀ sí. Ẹ má bínú, mi ìrí àti wá fi gbogbo yín ṣe yẹ̀yẹ́. Ṣé yín lọ́wọ́ yìí, ẹ̀yin ìyá yìí, bàbá mi tẹ́ ń wo program mi, ẹ lè máa wò pé ìṣọwọ́ tí Lady K fi rẹ́rìn lẹ́nu ọjọ́ 3 yìí ti pọ̀ jù. Á fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀, á ti kọ́kọ́ rẹ́rìn. Òótọ́ ọ̀rọ̀ 5 minutes ló fẹ́ sọ, á ti rẹ́rìn 30 minutes. Ọlọ́run ló fẹ̀rín sí mi lẹ́nu, Ọlọ́run ni. Ẹ mọ̀ wípé ẹ jẹ́ nǹkan kan fún yín. Aṣọ lè padà yẹ mí, aṣọ lè padà dá fún mi, èmi ẹni táyé tí kábùkù rẹ̀ o. Aṣọ lè padà yẹ mí, aṣọ lè padà yẹ mí. Hey!
Aṣọ lè padà dá fún mi, èmi ẹni táyé tí fàbùkù kan o, aṣọ lè padà yẹ mí. Aṣọ lè padà yẹ mí. Ó lọ dóko ni, olè ní, aṣẹ́wó ni, kí ló wá lọ lé Ìgbòho? Aṣọ lè padà dá fún mi, èmi ẹni táyé tí kàbùkù rẹ̀ o, aṣọ lè padà yẹ mí. Nǹkan tó fa ẹ̀rín mi nìyẹn. Inú mi yẹn kàn máa ń dùn. Even tí bá ṣe ń ronú pé kí ni mo fẹ́ jẹ, kí làwọn ọmọ mi fẹ́ jẹ, inú mi á dẹ̀ máa dùn láì ní ṣíṣì lápò pé mo ti ẹ̀ bọ́, ẹ̀gàn mi dògo. Mo tún wá rí wípé gbogbo àwọn tí wọ́n sọ pé ẹnu wa ń rùn lórí ọ̀rọ̀ Yorùbá Nation, gbogbo wọn ti ń padà mórí wọlé. Ṣe bẹ́ẹ̀ láwọn Afẹ́nifẹ́re tó ti ń kí Ìgbòho òòṣà, Sunday Adéyẹmọ Ìgbòho òòṣà, ọmọ wa ni. Láwọn bàbá àjọ kìíní àná tó ń sọ pé ìwọ Sunday kò yá lọ gbẹ́jẹ́ kó lọ ṣe. Ṣé rí gbogbo nǹkan yẹn, ìdùnnú àtayọ̀ ló wá ń jẹ́ fún mi lọ́jọ́ tòní. Ìgbà míì alẹ́ máa lẹ́kìn tó jẹun because I will just be happy. Àgá tí mo wà lọ sí online tí mo rí program Mewolaka níbi tí ẹ náà ti ń sunkún, kì í ṣe ohun tẹ́ bá wa sọ rèé o. Ẹ ti sọ fún wa pé kinní kan máa ṣẹlẹ̀, àmọ́ pé ohun tó máa ṣẹlẹ̀ ní tí mo rí yẹn, tí mo tún dọ́dọ̀ ilé náà, gbogbo àwọn tó agitate fún èmi ló kàn tí wọ́n campaign, tí mo wá rí wọn bọ́ ṣe lo indirect fi sọ̀rọ̀, gbogbo kinní yẹn máa ń dùn mọ́ mi nínú pé mi ò ṣàṣedànù. Àti ìgbà Yorùbá Nation, ṣùgbọ́n mi ì ṣàṣedànù. Ṣebí lórí ìrìn àjò yìí náà, lórí torí 2023 election ni wọ́n ní Yorùbá Nation ti bà ti tèmi jẹ́ sí Nàìjíríà. Mi ò lè dé airport mọ́, ṣùgbọ́n mo wá padà kọjá airport. Ẹ jọ̀ọ́, ṣé kò tó ẹ̀rín? So mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá wo program mi lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ jọ̀ọ́, torí títọ́ Ọlọ́run, tèmi yé mi, ẹ̀rín mi yé mi, ó dẹ̀ yé Ọlọ́run mi. Ẹ̀rín mi lè lọ fáfáfáfáfáfáfá. Tí bá ti rí ẹ̀rín ẹyọ kan yẹn, mo ti rò nǹkan 10 kí n tó rin. Ṣé máa bá mi gbà bẹ́ẹ̀? So bó ṣe jẹ́ nìyẹn. So Queen Bee, màmá tó gbàsíkì, màmá tó mú yes yes, onígò lójú màmá, màmá oní extra extra eyes, ẹ wá gbóhùn ara yín. Ẹ bíbí ọmọ Yorùbá, èmi ò ní fi yín ṣẹ̀sín o, pẹ̀lú pé mo ti ẹ̀ gbọ́ pé torí Sunday Igboho ni wọ́n ṣe jáde fún yín. Mo ti calm down, mo ti forgive yín, ẹ má bínú. Ó yá.
Ní ìgbàgbọ́ nínú òmìnira Yorùbá 2022 kí wa àkùṣe ìran wa, àkùṣe ìlú, àkùṣe takuntakun, àdẹ̀kù àdúrótì. Ọlọ́run Elédùmarè á ràn wá lọ́wọ́, àní ṣàṣetì. Nǹkan tí akẹ́lẹ́ lẹ́yìn wá sọ, a fẹ́ fi àwọn ọmọ yé ara wa wá tá jẹ́ ọmọ Yorùbá. Nínú ìrìnàjò Yorùbá Nation, gbogbo alámọ̀ pé ẹyọkan péré ni ó wà, kò sí méjì. Tí màmá wa mú àkórípọ̀ láti wọ́n gbé dání, òun gbogbo wa ń tẹ̀lé.
Ẹ máa gbọ́, ẹ máa bá mi share.
Gbogbo wa fẹ́ kó oko ẹrú àti pé oko ẹrú la wà ilé tó lọ.
Lẹ́yìn Queen Bee Àjàkáyé lókù tóun náà máa jẹ wòtòwòtò.
Oríṣiríṣi ìdí ni ọ̀pọ̀lọpọ̀ ṣe darapọ̀ mọ́ ìrìn àjò.
Ìdáyín lẹ́ẹ̀mọ́ fi gbéra yín.
Ìdí kan tó ṣe pàtàkì ní ká padà sí orísun wa.
Ibo lórísun yín?
Gbogbo wa ti darapọ̀ pé ká padà, kí èdè wa padà, àṣà wa kó padà, oríṣiríṣi báyìí. Nínú ìrìn àjò tá a dẹ̀ wá yìí, nǹkan tí MUA tó bá tó gbé kalẹ̀ tó wà lórí template wọn, òun ni gbogbo wa ń tẹ̀lé.
Bíbí ọmọ Yorùbá, ọmọ jẹ́wọ́, ọmọ jẹ́wọ́.
A lè rí àwọn kọ̀ọ̀kan tó dìde tó wá ní àwọn ní àìdí ẹ̀ ní time tá a wà yìí táwọn Yorùbá máa tẹ̀lé wọn.
Wọ́n ti gbẹ lẹ́yìn dáadáa. Bí àwọn wo? Ẹ máa gbọ́.
Torí oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, àwọn tó lè ṣẹlẹ̀ yóò dáa ká bọ́ síta, ká sọ síta.
Ẹ bá mi share ní ṣe burúkú.
Time tá a wà yìí, ilẹ̀ Yorùbá, wọ́n ní àparò kan kò ní ga jù kan lọ. Tó bá gorí ebè ni. Ọmọ Yorùbá ò lè ní fa ìgbà ìkankan kó gorí ebè. Àwọn tó ṣíwájú wa tó wà wájú, tí gbogbo kan bàjẹ́ lójú ayé wọn tí wọ́n lè dìde. Bó tilẹ̀ jẹ́ pé most of them náà ò mọ̀, wọ́n really understand pé oko ẹrú làwọn wà. Ṣùgbọ́n náà wá ṣàánú ilẹ̀ Yorùbá, ó gbé mú àdìde fún wa. Ìyá yẹn dẹ̀ wá sọ fún wa wípé ká dìde fún ìran wa, káwọn ọ̀dọ́ dìde. Àwọn ọ̀dọ́ á dìde, àwọn àgbàlagbà náà tí wọ́n dìde.
Ẹ máa gbọ́ o.
Ṣùgbọ́n náà àwọn àgbàlagbà tó dìde náà ṣe lágbálágbá. Àwa ti sọ fún wọn o. Àṣẹ tí màmá bá pa fún wa, tó bá sọ pé ká ṣe là ń ṣe.
Wèrè ọmọ wọ́n ti gbẹ́ wèrè lẹ́yìn wèrè ti yàyàkuyà sórí Facebook.
Àkọjáde wa. Wọ́n ní ẹni bá dọwọ́ rú ká dẹ́sẹ̀ rú.
Ṣé ẹ gbọ́?
Ṣẹlẹ̀ ìrìn àjò yìí àfi ọjọ́ orí tó o.
Ó bá tán.
À ń jẹ́ kó yí ara wa torí àwọn kọ̀ọ̀kan ṣẹlẹ̀ la lè máa sọ síta. A lè kọ́ sí láti dákẹ́. Káwọn kan jẹ́ pé àwọn jẹ́ bákan, báwọn náwó kan nínú ìrìn àjò. Máa dárúkọ.
Ó yá.
Gbọ́jà ọmọ dáadáa.
Wọ́n sọ̀rọ̀ nípa ọmọ lọ́rọ̀ ìwà adájọ́ ní àwọn oníkálukú dídé fún ìgbésí ayé ẹ̀.
Ọmọ tó wọ̀ dùn lẹ́nu ẹ̀.
Ẹni máa ń lọ méjì kò bá yẹ pé èèyàn kan ló gbowó òmìnira account lẹ̀.
Ẹ
Ó ṣe fún ìran ẹ̀ ní òrìṣà lórí anybody. Ó yẹ kó máa yé wa. Tí màmá máa sọ pé tẹ́ ẹ̀ bá lè process ìrìn àjò yìí, ó le díẹ̀. Ìgbà tí mò ń bọ̀ nínú àjò àbí ìgbà tí wọ́n ń bọ̀ nínú àjò àmọ́ra rí àpàdà dé ara wa lórí battlefield ni. So instruction tí wọ́n ń fún wa là ń tẹ̀lé, lọ́mọ òmìnira ń tẹ̀lé. Ṣùgbọ́n àwọn kan wá dìde bí Queen Bee. Ó dìde.
Ó yá, kí ló ṣe Queen Bee?
Ó ní wípé òun náwó nínú ìrìn àjò. Ó fi rẹ̀ wé múwà. Ìpè múwà ló lè fi ra òun wé nínú ìrìn àjò.
Ló bá tán.
Èmi wá fẹ́ bèrè lọ́wọ́ ẹ̀ bí ẹ̀ mo ṣe bọ́ síta.
Ló bá
Mo fẹ́ challenge ẹ̀ ló ń ta nínú group ló ti challenge.
Olórí burúkú ní ẹbí bí ọmọ Yorùbá, àbí kí ló pè ẹ́? Ó ní Queen Bee fẹ́ fi rẹ̀ wé Noah. Jọ̀wọ́ ló ṣì aláyé bàjẹ́ ara ẹ̀. Queen bẹ́ẹ̀ bíbí ọmọ Yorùbá, sorry, not you, Queen Bee. Olóyè Queen Bee fẹ́ fi rẹ̀ wé Noah. Kì í ṣe obìnrin ni Queen Bee ni, àbórí ẹ̀ burú ni. Wọ́n mú báírò lé Queen Bee lọ́wọ́, Queen Bee sọ fún ẹ pé òun ò lè kàwé, àbó ṣí èrè ni lọ́mọ. Ẹ ṣé okó ló wà nídìí Dúpẹ́ ni? Okó ló wà nídìí ẹ̀? Kì í ṣe okó tó wà nídìí ẹ̀, kì í ṣe òbò ló wà nídìí ẹ̀, kì í ṣe òbò ló wà nídìí Queen Bee. Ọyàn méjì kan ló gbé sáyà, kì í ṣe ọyàn méjì ló wà láyà Queen Bee. Wọ́n fún Queen Bee ní báírò pé yá Queen Bee, write down your name, write five sentences. Queen Bee ò rí kọ. Ẹ jọ̀ọ́, one minute. Ṣé wọ́n ní kí Queen Bee kó kọ̀wé, ó sọ fún ẹ pé òun ò lè rí kọ? Ẹ dúró, kí ló special nínú ayé mú àyín? Special yìí ẹ̀ náà ló fi rán àwọn ọmọ ọlọ́mọ lọ ṣẹ̀wọ̀n. Nígbà táwọn ọmọ wà lẹ́wọ̀n, níbi tó bá ti mọ̀ pé Queen Bee ju ìyálà ìyá ẹ mú àlọ́, àwọn Queen Bee ń dáwó ni pé kó jáde. Olóṣì ẹlẹ́nu wíwọ́, abàyà gbígbẹ bí ẹja panla, ó lè wá fún mi ò ṣé wọ́n pé ìyá ẹ̀ mo jẹ́. So kì í ṣe irú ẹ ló máa jáde ṣe show fún mi tí bàbá ni mo fẹ́ dá ẹ lóhùn ní ibo igi mú jìnnà sórí, but tó bá sì yájú sáwọn tí ò yẹ kó yájú sí, àbá ẹ̀ wí.
Ẹ̀ tó sọ̀rọ̀ burúkú tó ṣe èpè fún ẹ, fún ara ẹ ló ṣe pè fún kò ṣe mi o. Torí I don't body care mi ò anybody nínú àgbà àmúra wa rí. Òtún àwọn bá ti lè gé nǹkan tí wọ́n àgbélé o lè wá sọ àìdí ẹ̀jẹ̀ fún wa. O bá ti dìde kí wọ́n àtún dìde nà án. Olóko olówó nínú ìrìnàjò, ṣé wọ́n àlọ́kọ́wọ́ fún ìlànà Sunday Igboho ló kó fún jẹ́ bí gbogbo yín fowó ra oyè ni.
Mi ò gbọ́, kí ló sọ pé Queen Bee ṣe? À, Queen Bee, ṣé tòótọ́ ẹ fẹ́ ra oyè? Oyè wo lẹ fẹ́ jẹ? Ẹ sọ fún mi, ẹ sọ fún mi. So nítorí pé ẹ̀yin náà fẹ́ jẹ oyè lẹ ṣe sọ ipò àti ọ̀nà òtítọ́ tẹ̀ ń rìn lẹ ṣe sọnù. Ẹ ti gbàgbé pé wọn ayé asán, ipò ayé ni. Ẹ ti torí ipò tó torí ipò lẹ ṣe fi style downgrade ọmọ Adéyẹmọ àti millions of ọmọ Yorùbá lẹ ṣe tẹ̀lé mua. Ẹ wo bí tẹ́ wá padà end up sínsìn. So gbogbo filenge filenge mua màmá nìyẹn, ìyá ìrọ̀rùn ló bá dé, ẹ fẹ́ joyè ni. Queen Bee, ẹ dójú sí yàn, ẹ fún yàn lọ́rọ̀ sọ torí oyè. Níjọ́ kìíní àná, ẹ̀yin èèyàn, ajáde aṣọ fún yín aláwọn people torí oyè ni wọ́n ṣe dẹ̀yìn lẹ́yìn ọmọ Adéyẹmọ, torí oyè ni gbogbo wọn ṣe tẹ̀lé Dúpẹ́, torí oyè àti ipò. Ẹni rọ́ ni òun ni bíbí ọmọ Yorùbá ti gbé síta. Ẹni tó rọ́ represent ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ Dúpẹ́ Onítìrí Media, òun ló sọ̀rọ̀. Ó yá.
Owó tó ná Sunday Igboho lè yọ kó fúnra yín ló náwó fún. Tí àwọn òmìnira fẹ́ máa fi ìkọra mọ́ ni? It's my question. Èèyàn kan kò lè wá sí ìkúlówó anybody. Ó bá gbé gbogbo owó òmìnira.
Queen Bee, wọ́n ní Sunday Igboho lẹ́ náwó fún. Ṣe ní Sunday Igboho ní wàhálà ti wà báyìí o, pressure ti wà o, íńtánẹ́ẹ̀tì ti high, wòtòwótò lórí wòtòwótò lórí Queen Bee. Queen Bee, wọ́n ní Sunday Igboho lẹ́ náwó fún. Ẹ nífẹ̀ẹ́ Sunday Igboho, ṣé kìí ṣe pé ẹ fẹ́ jẹṣẹ́ bàbá? Èmi ọmọ kékeré yóò rí ìjà wá jẹ̀yìn. Ẹ kúrò ń bẹ́ẹ̀ jọ, ẹ kúrò ń bẹ́ẹ̀ jọ. Ìgbòho wá fẹ́ jíṣẹ́ èèyàn, á wá sọ pé iṣẹ́ Queen Bee lókùn tóun fẹ́ jẹ. Máa fi ṣe ẹ̀yà Queen Bee, but ẹ bá jẹ́ kó dùn yín o. Ń tẹ wá ni o. Ẹ pé mo pọ́n yín lé, mo respect yín. Ń tẹ wá ni o. Tí ẹ bá lọ tara yín sáàárín àwọn ẹranko òmìnira 2022, wọn ò ní fi yín ṣe ẹlẹ́yà níbẹ̀. Tí ẹ bá lọ tara yín sáàárín àwọn òmìnira 2022, Wọn ò ní sọ̀rọ̀ sí yín nínú Yorùbá Nation. Ṣàmọ́ Yorùbá Nation tí mo sọ, ti Yorùbá Nation original tó jẹ́ ti tọ̀dọ̀ àwọn bàbá Akíntóyè. Irú èmi gan ò ní sọ̀rọ̀ sí yín. You cause it. Ó yá, à ń gbọ́.
Ìrálẹ̀ ó wù ẹ́ ló fẹ́ jà fún ìran ẹ̀wọ̀n wá gbà náà fún ẹ̀ tó ọ̀dẹ̀ fọ́ọ̀sì ẹ̀. Dájú wá jẹ́ kó yí ẹ pé má bẹ̀rẹ̀ ewé mú àwọn torí àwa ọ̀dọ́ ti dúró tán. Ẹni bá da ọwọ́ ra máa dẹsẹ̀ rú. Anybody tó bá da ọwọ́ rú, torí pé agbára wọn àti gbé agbára lé ọ̀dọ́ lọ́wọ́.
Ẹ kọ́ ọ̀dọ́ máa bú yín ní ìṣòkò, máa fi yín ṣẹ̀sín, kó máa fi yín ṣẹlẹ́yà.
Tó bá da ọwọ́ torí kò jẹ́ bá torí ẹni ó wà lẹ́ni kankan ẹni sínú yàrá yín. Tá bá ti wà nínú òmìnira, oníkálukú ń jà fún ìrun ẹ̀, ẹjọ́ kó máa yé yín. Tàwa ṣe bọ́ọ̀sì, àwa sọ fún yàrá clear things fọmọ Yorùbá. Gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́, ẹ jẹ́ ká dìde tọ́ fún ìran wa. Ṣe eré àwọn tó pera wọn ní àgbàlagbà tó láwọn dàgbà báwọn jẹ́ bákan, àwọn náà bà orílẹ̀-èdè Yorùbá jẹ́ báyìí. Nǹkan máa ṣe corruption. Owó tó lóun ná, Sunday Igboho ló náwó fún ẹbí tó lóun àtàwọn tó náwó Sunday Igboho. Ó lóun náà.
Olórí burúkú ọmọ, owó tó lòun náà, Sunday Igboho ló lọ fún olóṣìṣẹ́ bó ṣojú ẹ̀. Comedy dé. Ẹ̀yin comedian, ẹ jẹ́ bọ́ta kẹ́ ṣe script. Wọ́n ti bá yín mú, wọ́n ti múlẹ̀. Owó tó lòun náà, Sunday Igboho ló lọ fún. Owó tó lòun náà, Sunday Igboho ló lọ fún. Queen, this is the beginning of the game. It's better you find your way kó tó di pé ó máa get worst fún yín jù báyìí lọ. I know you don't have the heart. Ẹ ní ẹ̀mí wàhálà. Queen Bee, ẹ ní ẹ̀mí wàhálà. Àwọn people yà dẹ́ bá yín pò. Ẹ gbọ́ bí wọ́n ṣe ń yẹ̀yẹ́ yín nínú group, ó yá.
Sunday Igboho kan tó sọ tí gbogbo wa ń gbọ́ nìyẹn. You know Sunday Igboho, so what our own business is that? Àwọn ò ní business pẹ̀lú ẹ̀. Tí àwọn ṣe wá ta ṣe wá bọ̀tà tá wá sọ pé kó yára ní brain tó bá yọ ọ́rọ̀ máa dẹsẹ̀ rú àrùn ayé. Ẹ̀yin tó bá jọ ń ṣèpàdé ìkọ̀kọ̀ tó bá yàtọ̀ sí kan tí wọ́n àgbélẹ̀ á lè tẹ̀lé. Tó bá lè
Next. Ẹ má bínú, èmi náà busy ń bínú o.
Lè follow structure tí wọ́n wà fún wa, o ò lè ṣiṣẹ́ pẹ̀lú òmìnira Yorùbá 2022. That's basic fact for everybody. Ẹ tó bá ti lè wò bí nǹkan tí wọ́n á sọ, ẹ lọ ṣe Nàìjíríà. Yorùbá yẹn kọ́ làwọn tó wà ó ní Yorùbá Nation, òmìnira Yorùbá 2022. Tó o bá ti follow nǹkan tí wọ́n á sọ pé ká ṣe, wàláì Nàìjíríà lè máa lọ. If you have your money, ó lówó sí àpá rẹ̀ ni. O ò wẹ́ nígbà tó bá dẹ̀ pa àwọn tó bá gbọ́dọ̀ máa sọ̀rọ̀ sí. Anyhow. Orí kò fẹ́ da ìrìn àjò òru. Ìwọ fẹ́ da ìrìn àjò òru. Àwọn tó tu ọtí èjò ẹ lọ, wọ́n ṣe tì. Ẹ wá dúró àwọn ìran Yorùbá tó wà lóko ẹrú. Káwọn èèyàn pọ̀ tó bá para wọn. Ìwọ wá sọ pé wọ́n jẹ́ bákan torí wọ́n náwó sínú àjàbí torí kò sanwó òye ó fẹ́ lóye fún àbí kankan. Tó kọ́ bó ṣe lọ láṣẹ wọ̀ tó ṣe ń lọ.
Ló bá tó.
Ẹ ti sanwó òye wá gbé òye fún yín o.
Yes, kí wọ́n concentrate.
Dípò ó yọ fẹ́ jẹ ìyá lọ́jà, kó fẹ́ jẹ kíní kan, kó fẹ́ jẹ kankan. Ẹni tó lọ́wọ́ lọ́wọ́ fẹ́ yọ lọ́wọ́ ara yín ni. Òun ni business òmìnira, má gbé yẹn wá sínú òmìnira.
Queen Bee fẹ́ jẹ ìyálọ́jà ní Amẹ́ríkà.
Ó jẹ́ kó o dáwó sínú òmìnira. Kò sí kò tó wà wá bẹ̀, òun dáwó torí ìran ẹ̀ ni.
Bọ́lá alámàlà kárí ẹlẹ́bà ní Nàìjíríà.
Ó dàbí àwọn bàbá yóò sì yé yín.
Queen Bee ìyálọ́jà.
Torí gbogbo wẹ́ẹ̀sì tó sọ tó ń ṣe é pè wípé màmá màmá náà fi rẹ̀ wé fi ra ewé mú à.
Ẹ́ Ẹ́
Ká lẹ́tọ̀ fi rẹ̀ wé mú à. Ọjọ́ wo ló bẹ̀rẹ̀ struggle?
Òmìnira fọ́.
Ọjọ́ wo ló bẹ̀rẹ̀ struggle, ló bẹ̀rẹ̀ àjò?
Ah!
Wọ́n ṣàkóso fún ara kò dẹ̀ sọ́kọ́ tó àti pẹ̀lú nǹkan tó sọ kò ṣe.
Jésù.
Oníkọ̀dọ̀ kórìsì tó fi sanwó wá táwọn èèyàn fi sanwó.
Eléyìí tún máa mọ̀rọ̀ sọ ju ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lọ o. Abẹ́ẹ̀rí báyìí. Ṣe ni káwa lè dígé báyìí kádẹ́rẹ́ lọ fẹ̀yìntì àti ráwọn ọmọ fiṣẹ́ lé lọ́wọ́. Àwa náà rìn ẹnu wa mú gan. Lady K lẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ bí gbẹ́ wàrà. Lady K lẹ́nu fífẹ̀. Lady K gbé yẹn síta. Ìyá mi kú ibi. Àwọn market. Ìyá mi kú ibi. Àwọn market. Wọ́n ní jọ̀wọ́ lẹ bẹ̀rẹ̀ struggle. Wọ́n ní kí lẹ achieve, ẹ wo ayé yìí lóde. Ẹ ní kó lọ bí mú àwọn léèrè pé àtijọ́ tó ti gbé tó ti já búrẹ́dì òmìnira nation lé yín lọ́wọ́, kí làṣeyọrí tẹ̀ ṣe? Àtijọ́ tó ti ní kẹ́ máa occupy, kẹ́ máa reclaim, kẹ́ máa declare in spirit, in spiritual, àṣeyọrí wo ló mú bọ̀ ọbẹ̀? Òfò ọjọ́ kejì ọjà. Queen Bee tí ti bá yín. Ọwọ́ gbá yín lọ́tùn, wọ́n gbá yín lósì. Ẹ jẹ́ ètè padà síbi tẹ́ tí ń bọ̀. Ẹ padà sọ́dọ̀ àwọn bàbá Akíntóyè.
Ẹ àwọn bàbá lẹ́yìn ijó àánú. Kẹ́ tètè padà síbi tẹ́ẹ̀ ti ní iṣẹ́ sí, tẹ́ẹ̀ ti ní iṣẹ́ lẹ́yà, tẹ́ẹ̀ ti ní ṣorí burúkú. Ṣé rí ibi tẹ́wà yìí? Àwọn eléyìí wọ́n máa fi yín kọ́rọ̀ sọ, wọ́n máa fi yín gba rank lórí YouTube. Wọ́n á fi yín gba super chat. Wọ́n á fi yín gba sticker. Ayé Queen béèrè, ẹ gbà mí o. Queen Bee, wọ́n á fi yín gba super chat. Ṣé wọ́n wà níjọ́ tèmi ti bú yín, mi fi yín gba káàdì. Àwọn eléyìí á fi yín gba káàdì. Èmi á wá fi yín ṣe yẹ̀yẹ́ pé ah! Àfìgbà tó ṣá yín mẹ́rẹ̀. Queen Bee, wàhálà àfìgbà tó ṣá yín mẹ́rẹ̀. But ẹ bá ṣe padà wálé àṣìlẹ̀ help yín. Kò ní tó gbà oṣù ni ó tèmi ò fẹ́ bèbú mọ́nà. But kò ní tó ń gba oṣù ká máa rí nǹkan fi para. Ṣé rí ẹ̀yin àgbàlagbà báyìí tí àwọn ọmọ pínpínpín yìí, àwọn ẹ̀ṣá wẹ́wẹ́ yìí, àwọn afọ́fúngbẹ́mu, àwọn tó jẹ́ pé ẹnu Lady K, ẹnu Dára, ẹnu Yorùbá wuyì ló ń wò tó fi ń sọ̀rọ̀ tí wọ́n lọ́rọ̀ lẹ́nu. Wọn ò ní fi yín pa. Á kọ̀ fún wọn. Ẹ gbọ́, torí yín ló jẹ́ mention àwọn tí mo mention. I don't mention their name on my platform. Ṣó wa yìí lọ́ máa jókòó tì, lọ́ máa wò, lọ́ máa wo bí Lady K ṣe ń para, bó ṣe ń ranjú, bó ṣe ń kúrú, bó ṣe ń ga, bó ṣe ń gbá tébù pẹ̀pẹ̀pẹ̀, bó ṣe pọ̀ yẹ ṣíẹ̀ ṣíẹ̀ ṣíẹ̀. Òun ló fi kọ́rọ̀ sọ, irú àwọn èèyàn ló wá fẹ́ fi yín gba rank nínú ayé. Ẹ rí pé nǹkan tìjú ní fún yín, Queen Bee, ẹ̀sìn burúkú. Ó yá, ọmọ àlè, gbóhùn sókè, à ń gbọ́ ẹ.
Pé wọ́n ti ṣe owó náwó, kí ló pàtó tó lọ náwó? Ṣé òmìnira ló náwó ọ̀hún sí ni? Tó bá tẹ̀lé òmìnira, ó ná fún láìpẹ́ ló ná fún. Ó ná torí ìran ló ṣe dìde, ó dìde torí ẹni bọ́dì. Olúwa ṣe bí ní pé torí ó náwó yẹn, oníbàárà láti máa sọ ọkọ dípò òun lọmọ Yorùbá gbọ́dọ̀ ṣe lọ́dún pa o. Gbogbo ẹni bá ṣe ní mindset yẹn, àbẹ́yẹ tẹ́ ẹ̀kọ́ wọn tẹ́ díẹ̀ díẹ̀ kan tẹ́ jókòó síbì kan. Ẹ má jẹ́ pa ilẹ̀ Yorùbá máa mú gbogbo yín pátá.
Ó bá tán, ẹ̀yin ìyá tó kù.
Torí ẹ máa dà kọrú, ó ti sọ́nà rẹ̀ pé.
Ẹ̀yin ìyá tó kù, ojú tí máa fi wo ṣó tó máa ṣe fún yàtẹ̀ títí máa fi gbọ́ kò ní ìdí kò ní fọ́. Láì tí ì sọ mo ti mọ ẹ̀yin ìyá tó kù. As e dey sweet me, e dey pain them. As e dey sweet me, ọmọ, e dey pain them. Ṣebí torí Onítìrí lẹ ṣe sọ pé Lady K ò ní sọ̀rọ̀ mọ́ lórí social media. Ẹ máa sọ̀rọ̀ ẹ̀ dípé ṣíṣe ló máa yọwọ́ omi ẹ̀. Ṣebí torí Lady Onítìrí lẹ ṣe fẹ́ pa Lady K. Ṣebí torí Onítìrí lẹ ṣe fẹ́ pa Sunday Igboho. Ṣebí torí Onítìrí lẹ ṣe fẹ́ pa media tó lé ní 50. Àbí ẹnu ẹlẹ́jọ́ wa yẹn kùnrin bí tí èèyàn bá wò ó ní kò yẹ kéèyàn ṣe àánú yín. Ẹ yẹ lẹ́ni tó yẹ kéèyàn ṣàánú, ṣùgbọ́n nǹkan kan tí mo wò mọ́ yín lára ni ọ̀rọ̀ tí mo gbọ́ tó mo òṣì yìí sọ wípé táwọn bá sọ̀rọ̀ nínú group, ẹ máa pariwo ẹ nífẹ̀ẹ́ Ìgbòho, ẹ nífẹ̀ẹ́ Ìgbòho. It shows that wípé kì í ṣe pé mo nífẹ̀ẹ́ Ìgbòho tẹ máa sọ ń ta yẹn, ojú ayé ni ẹ ń sọ nínú group, ẹ ń bá wọn fight lórí ọ̀rọ̀ Ìgbòho lẹ́yìn. Ẹ wá dé tẹ wá máa ṣe service, ẹ máa bú Ìgbòho. Ṣe ti rójú ayé yín lóde? Ẹ ń jà fún Ìgbòho nínú, ẹ ń bu níta. Ṣe ti rí pé alábùkù àgbàlagbà nìyín? Alábùkù nìyín. Look at you. Ọ̀rọ̀ tẹ́ sọ nínú group, ẹ wo bí ọmọ pínṣín ní ìrẹ́pẹ́ ìrẹ́pẹ́ tí ò tó nǹkan kan. Ẹ wo bó ṣe fi yín ṣẹ̀ sí ìta gbangba, bó ṣe yẹ̀yẹ́ yín. Ṣebí Lady K àsọ̀rọ̀ ságbàlagbà tó padà wá ní ẹ má bínú, ẹ má bínú ẹ̀yin ìyá mi, ẹ fi ṣírò pọ̀ mọ́ yín ni mí. Ṣérú àwọn wèrè yìí lè sọ bẹ́ẹ̀ fún yín? Bọ́ bá sọ bẹ́ẹ̀, wọ́n á yín mú sí yín pàkọ́ ni. Ẹ wojú ayé yín lóde gbogbo yín. Èmi á sì máa wùwà ọmọlúàbí torí ọmọlúàbí ni mí. Ilé ire ni wọ́n ti kọ́ mi, ilé ire ni wọ́n ti bí mi. Dídà ló dà lọ́mọ wọn dẹ̀gbẹ́ bí ìṣe lé ọmọ. Ẹgbẹ́ òṣèlé ọmọ. Èmi ò ń ṣe ọmọ àṣà, mi ò ń ṣe ọmọ òṣì. Wọ́n bí mi nílé ire, mo túnra mi bí. Ìyá mi máa ń sọ kinní kan fún mi, á ní wá, olóye ló bí ẹ. Ọ̀já òmọ̀ràn ni mo fi pọ̀n ẹ́. Onímọ̀ ló tó ẹ dàgbà. Wùwà bí ọmọ gidi. Bí ìyá mi ṣe máa ń sọ fún mi nìyẹn. Ló fi jẹ́ pé tí n bá lọ, màá tún rò àròjinlẹ̀, màá padà bọ̀ wálé pé wá, Lady K, ọ̀rọ̀ ìyá ẹ jẹ́ kó ṣiṣẹ́ nínú ayé ẹ. Ló fi jẹ́ wípé tí n bá sọ̀rọ̀ sí èèyàn, màá tún padà bẹ̀bẹ̀, má bínú. Nǹkan tó dé ló fà á. Mélòó nínú àwọn media ló ń ṣerú ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì? Lady K yàtọ̀ gedegbe. Pẹ̀lú bí ó ṣe mọ̀ ọ̀rọ̀ sọ, ó yàtọ̀. Ṣé ti rójú ayé yín? Ẹ̀yin èèyàn já máa gbádùn fún yín.
Àwọn bàbá kan Who is that bàbá kan? Who is that ìyá kan? Àwọn ọ̀dọ́, ẹ yára ní ẹ̀rọ ẹ yára ní brain. Ẹ má yẹ ká níbọ̀dì kó yín láyà jẹ.
System sí.
Ìkànnì ọmọ Yorùbá ti ní ẹ tó bá lè follow instruction tí mú àyíká fi ṣiṣẹ́ ń bẹ̀. Ó lè join. Tó bá join, tó bá ṣe nǹkan tí ò dáa, wọ́n máa yọ kúrò bẹ́ẹ̀ ni. Òfin tó ti wà bẹ́ẹ̀ ni. So fẹ́ kó wọ́n yọ ẹ́ ní àbí wọ́n ti ní ìsìnkú tó gbé wọn nípa ìwà máa sọ̀rọ̀ Sunday Igboho mi lọ́ Sunday Igboho. Òun wá sínú struggle táwa ń ṣe tábẹ́ tó ìjọba délé wọlé, wá ní ká fílẹ̀ sínú bẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá yìí náà máa gbọ́ nǹkan tí wọ́n sọ̀rọ̀ lóòótọ́ sọ lẹ́nu. Ọ̀rọ̀ tó bá ti sọ pẹ̀lú àwọn èèyàn nípa Sunday Igboho, wà wá gbé ọ̀rọ̀ yẹn wá with your argument again, wọ́n tún máa gbé wá ìgbẹ́ yìí lọ́wọ́ Sunday Igboho torí ìgbà kìíní kan kí ló fà wá lè ṣe ìlànà máa gbé nù ní àbẹ́ akẹ́kọ̀ọ́ ìjọba délé wọlé. Tí wọ́n yẹ fẹ́ ká fìyẹn síbẹ̀ torí pé o jẹ́ bákan ló jẹ́ kun ibi. Ẹ tó bá ní post, ó ní sí yàrá ẹ̀, oníkálukú ní sí yàrá ẹ̀. Àwọn oníkálukú wá fèsì ilé ayé ẹ̀ làwa fèsì nínú rẹ̀ àjò. Mo dìde fún rẹ̀, mo dìde fún ìran mi ni. Kí ni mo lè ṣe tí mo fi ràn ìrìn àjò lọ́wọ́? Kọ́ tá à ń ṣe nìyẹn.
Ló bá tán o.
Tó wá bọ́ta àwọn sọ̀rọ̀ bí tó pèrè ẹwé mú à. Ọjọ́ wo ló bẹ̀rẹ̀ sọ́ọ̀bù? Ọjọ́ wo ló bẹ̀rẹ̀ kí ó bẹ̀rẹ̀ nǹkan tó ń ṣe? Ìjà wo ló ti jà fún òmìnira? Ìsì tó sọ fún síta kó lọ bí àwọn tó sanwó fún.
Ẹ bá mi máa ṣí ẹ.
Torí ẹ bá ti lọ́wọ́ wọ́n sì yẹ sípẹ̀ lọ́wọ́ tí wọ́n mọ táwọn míì ná.
Jẹ breakfast.
Àbí gbogbo ẹ̀rọ bá lọ́wọ́ máa sọ́ta fún òun náà yẹ báyìí fún ìrìn àjò.
Queen Bee jẹ breakfast o.
Bàbá tó ń náwó ṣé wọ́n mọ iye táwọn ná.
Jẹjẹjẹjẹ, wàhálà ti wà. Iṣẹ́ méjì ti kọ́ ọ̀.
Yálà tó fáwọn èèyàn, ẹ jẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ tá à ń sọ. Wọ́n tẹ́lẹ̀ tó bá ti yàtọ̀ sí nǹkan tí wọ́n àgbẹ̀ dání, ó bá jẹ́ number two pẹ̀lú màmá. Jẹ́ pé wọ́n ló next sí màmá wọn náà mú ní kinní kan tó bá ti yàtọ̀ sí nǹkan tí wọ́n sọ pé ká ṣe.
Iṣẹ́ méjì ti padà kọ́ tì mọ́ Queen Bee lára.
Tẹ̀lé ẹ̀. Kò là ń jára wa nígbè tá à ń jára wa sí.
Wọ́n lè fẹ́ gba pọ́nrọ́ lọ́dọ̀ lọ́dọ̀ Ìgbòho lẹ ṣe náà fún ẹ.
Ó jọ rẹ̀ jẹ́ àbí èjì ṣe ìrìnàjò. Ẹ jẹ́ kó máa yé wa o. Ọ̀dọ́ màmá sọ pé máa ṣe ẹ̀yẹ́ ti dàgbà ẹ lójú òkú síbi kan. Ọ̀dọ́ náà sọ pé máa ṣe.
Ló bá tán.
Àti wọ́n á ṣe nǹkan, ó tún bí inú kílẹ̀ fẹ́ ká ṣe. Ẹ kà wá sí òkú ẹrú, òkú ẹrú ní gbogbo wa wà. Ká kúrò lóko ẹrú, kí gbogbo wa ṣiṣẹ́. Gbogbo àwọn tó jẹ́ ọ̀dọ́ tó yẹ kó wúlò fún ìran wọn, ẹ̀ gbé wọn sẹ́gbẹ̀ẹ́, ẹ̀ bà gbogbo àwọn èèyàn jẹ́ lójú wọn, ẹ̀ bà wọn àjẹ́, ẹ̀ bà àrìn àjò jẹ́. Àwọn náà wá bọ́ sáwọn ẹgbẹ́ wọn sọ̀rọ̀ dáadáa lẹ́nu. Gbogbo wọn bọ́ síta, wọ́n wá ń ṣòṣì bí ọ̀rọ̀ aṣẹ́ òun lórí social media, àti tó ti jáde, àti tó ti gbá gbowó.
Ẹ bá mi máa ṣí.
Gbogbo wọn pátá wá bọ̀dà wá sọ òṣì ọ̀rọ̀ lẹ́nu. Ilẹ̀ Yorùbá máa mú gbogbo yín pátá.
Ló bá tán.
Gbogbo ẹ̀ tẹ́ ẹ rí, bó jẹ́ pé 1 naira lè jí nínú owó táwọn Yorùbá dá ilẹ̀ Yorùbá mú ẹ̀ ní ṣe nǹkan eré ilẹ̀ Yorùbá.
Ló bá tán. Queen Bee lórí owó yín. Wọ́n tún gbé yín ṣépè.
Gbogbo ẹ̀ tẹ̀lé tí wọ́n á gbọ́ta tẹ̀ tún sọ nonsense tí ayò jọ yín lójúmọ́. Àwọn ọ̀rọ̀ yan ọ̀dọ́ òmìnira ìgbà tó jọjọ́ àárọ̀ yàn.
Ló bá tán.
Ẹ tó bá lè sọ̀rọ̀ wà ní àyè tiẹ̀ ni. Àwọn sọ pé àìlè sọ̀rọ̀ ẹ̀bẹ̀ orí burúkú ni. Ẹ̀yẹ ká sọ̀rọ̀ káwọn pípọ̀ máa kọ́ máa bá tiwa jẹ́.
Queen Bee.
Gbàtí wọ́n á lọ́wọ́ tó lọ́wọ́ àti fọ́kì wọ́n sí ọkọ̀ tí wọ́n bẹ̀.
Ẹ jẹ breakfast.
Tí wọ́n á ní power oní court. Òun ṣẹ́ ìpè olóògbé ẹ̀ ní platform kan wá níbi ẹ̀ ẹ̀ tó yẹ ẹ̀ lẹ̀ o parí ọ̀rọ̀ síbẹ̀ o wá gbé ọ̀rọ̀ yẹn wá sínú Yorùbá tí wọ́n á máa sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Queen Bee, wọ́n ti yọ
Tàbí ṣèpolongo ajé tàbí gbó tàbí.
Wọ́n ti yọ Queen Bee nínú group. Pẹ̀lú gbogbo owó tí Queen Bee náà. Pẹ̀lú gbogbo ebú tí Queen Bee gbà. Pẹ̀lú gbogbo nǹkan tó ju ọmọbìnrin rí. Dúpẹ́, kò ní dáa fún ẹ. Dúpẹ́, o ò ní jèrè. Dúpẹ́, ibikíbi tó bá wà, ọ̀run á fi ẹ́ ṣe ẹlẹ́yà. Àwọn èèyàn máa ṣe wàhálà. Ó dẹ̀ ń ba effort everybody jẹ́. Everybody tún wá padà bẹ̀rẹ̀ sí ní kábùkù lórí gbogbo effort wọn. Queen Bee, ah, ó máa ṣe o. Wo, ẹ má jẹ́ analyze jù. Kó má dàbí pé mo gbé Queen Bee mọ́ra, mi ì dẹ̀ fẹ́ gbé Queen Bee mọ́ra. Bí tèmi ṣe rí, tèmi ṣe ń ṣe nǹkan.
Wá dá Orí kò fẹ́ da ìrìn àjò rú, ààrẹ tí kò ṣe fẹ́ dà kù. Tinubu tó jẹ́ bàbá yín, gbogbo ẹni tẹ́ bá ti sọ wọ́n báyìí, ọmọ Tinubu ni yín.
Queen Bee.
Torí o ti di
Queen Bee, kí lẹ bá débi pé ẹ fẹ́ dá ìrìn àjò òmìnira 2022 rú? Àwọn àṣírí burúkú kan wà ń bẹ̀rẹ̀ ìyá mi, ẹ ní ṣorí burúkú. Ẹ jọ̀ọ́, one minute. Hello? Ṣé kinní wà ní ọ̀dọ̀ yín bẹ̀yẹn? Laptop. Okay. Ní kí àbúrò ẹ wá gbé laptop. Okay. Kó bá mi add kinní, mo ti upload kọ̀ọ̀kan síbẹ̀. Ẹ má bínú. Ẹ má bínú, ẹ má bínú. One minute. Ẹ má bínú. Queen Bee. Queen Bee. Wàláì, ó ti súyàn. Queen Bee.
Ṣé ẹ ti bá débi wípé ẹ fẹ́ bà òmìnira 2022 jẹ́? Ohun àṣírí tẹ́ mọ̀ nípa òmìnira 2022, ó better kẹ́ tètè sọ síta. Ṣé pé gbà tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí, ó ràánú gbà. Ìyá mi, ẹ ní gbọ́mọ gbìn, ẹ ní sọmọ nù. Queen Bee, àwọn ọmọ yóò ní kú, ẹ jèrè ọmọ. Ẹni bá nílé díkè gbé yín rámọ́ra, mo gbé yín mọ́ra náà ni. Káwọn joyè eléṣú èèyàn. Bible tèmi sọ wípé bínú má ṣe ṣẹ̀, má ṣe jẹ́ kí òòrùn kó wọ̀ bá bínú nínú ẹ̀. Níjọ́ kìíní àná tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ọkọ̀ bọ́ta, èmi ni first person tí mo kọ́kọ́ ṣe live show pé mo forgive ẹ̀. Èmi náà tún wá ní first person báyìí tí mo sọ fún yín pé èmi ti yọ́nú sí yín. Èmi náà dẹ̀ bẹ̀ yín pé kẹ́ má bínú, Queen Bee, pé mo sọ̀rọ̀ sí yín. Ṣùgbọ́n àṣírí tó wà ńbẹ̀ tó jẹ́ fake yẹn, ẹ tú síta o. Kẹ́ tó lè sọ wípé ẹ máa bá ìrìnàjò yẹn jẹ́ mọ́ wọn lọ́wọ́, there is something there. Ẹ wá gbọ́ ohun tí ọmọ òṣì kan wá sọ fún yín. Ó ní láti máa sọ fún yín wípé àwọn bàbá yín Tinubu nísìn, Tinubu ti rẹ́yìn náà níṣẹ́ ẹ ò ló bá tán, ló bá tán, ló bá tán. Queen Bee, Tinubu ti rẹ́yìn náà ṣẹ́ sí, ṣé kò tán bí? Ṣe bẹ́yìn náà pẹ̀lú ẹni tó sọ pé bàbá Akíntóyè ṣiṣẹ́ fún Tinubu, Ìgbòho ṣiṣẹ́ fún Tinubu, nísìnyí ní Tinubu lẹ́yìn náà ṣiṣẹ́ fún? Better kẹ́ tú àṣírí wọn. Ẹ sọ tẹnu yín kára yín fúyẹ́, kí ọ̀run dá yín láre, kí Ọlọ́run sábọ bílẹ̀wọ̀ ọ̀ṣọ́fà kó ṣe kí ni, kó yọ orúkọ yín kúrò nínú ègbé àti parun, kó yọ orúkọ yín kúrò ní àwọn tó máa fi ìyà jẹ pẹ̀lú bí wọ́n ṣe dàrìn àjò Yorùbá Nation. Kẹwẹ̀ kẹ mọ́, kẹdà tún bí nínú Jésù. Queen Bee, ẹgbẹ́ àbẹ̀dẹ̀ yẹn, bá mi share show yìí fún Queen Bee, ẹ bá mi share fún wọn. Èmi ò bẹ́ lọ kéèyàn ṣègbè sínú ìparun. Yes, that is me. Tá bá jà kó tán síbẹ̀, ká dẹ̀ move on because we still have a long way to go. Ẹ gbọ́ nǹkan tọmọ yìí sọ fún yín, ó ní bàbá yín Tinubu. Ẹ̀yin náà ti dọmọṣẹ́ Tinubu. Ẹ jọ, èyí tẹ̀ wò mí kọ́ ọmọṣẹ́ tẹ́lẹ̀. Ó yá.
Báyọ̀ ti fún definition.
Ẹ ti ṣe kọ́.
Tòkun bí ẹ̀jọ́ pẹ̀lú Ọlọ́run, àwọn wá ń jẹ́ ẹni wọ́n lè ní ló ti sọ̀rọ̀ kan. Kò sí kó ẹnì kankan lọ́wọ́ ẹnì kankan o.
Kí ló ní kí n
Àtúntò náà bá sọ pé ó tó ó yá lóko.
Ah.
Tó bá yẹ pé ẹni agbára ẹ lọ́wọ́, yẹ kó lọ bá àwọn Fúlàní tẹ̀jọ́ lọ ṣiṣẹ́ ni. Torí òun lè máa lérí, kó wá máa gbọ́ sínú ilé kó máa sọ pé bàbá ńlá kó bàbá èèyàn kan àbí yàrá yẹ èèyàn kankan. Ó ṣò mánà tí gbogbo yín ní dàbí dàgbà.
Jésù, Queen Bee lọmọ yìí sọ̀rọ̀ síbẹ̀.
Wọ́n ti wá fi rẹ̀ wé mú wa. Ta ni ẹ́?
Ta ló gúnyán fún tó ní tọbẹ̀ òṣèré?
Just tell us, ta ni ẹ́? Kí ló ti ṣe ní movement? Ẹ fi owó ra ipò, wọ́n máa gbé ipò fún yín. Kí ni òwà kọ́ ìyẹn wá fún yín jó gẹ̀. Ara wa ń ta yín, ẹ wá ń kọra mọ́ àwọn kan. Torí kí ni kí ló kọ́ tiwa pẹ̀lú tiẹ̀?
Jésù.
You cannot follow instruction. Ẹ pẹ̀ tó lè tẹ́lẹ̀ instruction tí wọ́n á sọ. Àwọn ò ní gbà lọ́wọ́ yín. Mo náà wá já yín sí ń gbà sí. Tẹ́ bá ti mọ̀ pé ẹ lè follow instruction, ẹ fi inú ọmọ Yorùbá ni mí sílẹ̀. Gbogbo ọmọ Yorùbá ni mí, ẹ fi sílẹ̀. Tẹ́ bá mọ̀ pé ẹ lè follow nǹkan tí wọ́n á sọ.
Ló bá tán.
Wọ́n á ní focus ló sọ fún wa. Wọ́n ní gbogbo tó máa mú wa distracted ká kúrò ńbẹ̀ ká lè focus lórí ìyá.
Ta ló gúnyán fún ọmọ ẹ̀ tó ní tọbẹ̀ òṣèré? Ta ló kì í láyà?
Wọ́n bá pé o ò lè focus, o ò lè follow nǹkan tí wọ́n sọ, fi inú ọmọ Yorùbá ni mí sílẹ̀. Torí tó o bá sílẹ̀, tó bá ti ṣe nǹkan tó wọ́n lè ọmọ àjọ kúrò bẹ́ẹ̀ ni. Òfin tó fi sílẹ̀ bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ gbọ́ nǹkan tí Noah sọ fún wọn?
Wọ́n ní àwọn wo ni àwọn kan tí wọ́n máa delete voice, ṣé voice romance voice tó gbowó ẹ̀ la máa bẹ̀ fi sílẹ̀ bẹ́ẹ̀ ni. Wọ́n ní ká ní tí lè gbọ́ láti sọ létí ọmọ ẹ̀wọ̀ ẹ̀yin tẹ́ bá mọ̀ èyí sọ fún. Àwọn ọ̀dọ́ tá a wà níta àgbà rédèrèdè.
Ẹ jọ, ṣé Queen Bee, màmí Queen Bee mi tó ṣùọ, ọmọ tó sexy, ìyá nìyẹn, àṣẹ wẹ́rẹ́wẹ́rẹ́ jayé. Wọ́n ní ẹ fi romance voice sílẹ̀, tálẹ̀ tún romance? Ṣé gbogbo iná ṣá wàláì? Ohun tó jẹ́ kí n like yín nìyẹn, ohun tí ò lè jẹ́ kí n bú yín mọ́ láyé mi nìyẹn. Kódà gbogbo tí mo ti bú yín gan, mo sọ pé kẹ́ má bínú, mo ní kẹ́ má bínú, káwọn ọmọ yín gan má bínú wípé tiẹ̀ ń romance Ìgbòho, ẹ̀ ń romance Ìgbòho láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ nínú group òmìnira 2022. Ah, màmí, má bínú, má bínú, jèbù rẹ àwọn olùpẹ̀pẹ̀, má jẹ ṣàwámà, má jẹ ìṣẹ́wó, má jẹ edika ikọ̀, má jẹ orí ògúnfe, èbùrẹ́ ni kò jẹ àwọn olùgbẹ́bẹ̀. Màmí Queen Bee, ó ti wá dójú ẹ̀. Ah, òmìnira 2022, ẹ wo ibi tó padà wá láwọn èèyàn mọ́lẹ̀ sí. Bí ẹnìyẹn bá ṣe pa àmà tí gbọ́tọ̀ ó yẹ, ẹ jẹ́ ká jára mọ́, ẹ jẹ́ jára mọ́, mi ìfẹ́ kékeré ìgò, ẹ jẹ́ jára mọ́.
Máa ní ọ̀dọ́ ló máa ṣe sọ àwọn kọjá àyè wa, tó bá tó àgbàlagbà ló máa ṣe, àwọn àtúnṣe tó yẹ kó fi wá sí. Ok, ṣé ọ̀dọ́ ni ọ̀dọ́ ni ẹ? Tó bá jẹ́ pé ọ̀dọ́ ni ẹ, Ṣiṣẹ́ bí ẹ kò ṣe fún ìran ẹ, má sì lè kúrò anybody. O bá má sùn láti àárọ̀ dalẹ́ òde torí ìran ẹni ọ̀nà ẹ̀fẹ́ kò mọ mí nìkan tó wá ṣe pé wá ṣe kárí mi ọdún gbogbo.
Nígbà tí Queen Bee lòun fún Ìgbòho 500,000, inú gbogbo àwọn dùn inú o. Tí wọ́n máa yẹn túbọ̀ ta tó sọ pé kìtì ẹ̀ṣẹ̀ kankan ni mo fún Queen Bee ni mo fún Ìgbòho ẹ̀ẹ̀mejì ni, inú gbogbo wọn dùn ni o. Ẹ wá dé ìsàn wá sọ pé ó ń sìn ègún ṣe ti rójú ayé. Ohun táyé bá sọ ẹ̀dá o lọ́ máa fi bú ẹ bó dọ̀la ṣe ti ráyé.
Gbogbo yín wá ṣe ń bẹ̀ lọ́rùn.
Ọba tí Queen Bee jẹ́ tán ó yá.
Gbogbo yín wá ojú orí gbogbo kiri lórí platform Kówó kówó gbogbo yín kan ojú yín ló máa ṣèjọba nílé abẹ́rẹ́.
Ọlọ́wọ̀n ní fún iṣẹ́ àbí bá tiẹ̀ jẹ́. Ó máa bẹ̀rẹ̀, ó máa bẹ̀rẹ̀, ó máa bẹ̀rẹ̀.
Ojú yín ló máa ṣe.
Ó ti pọ̀ jù, ó ti lọ pọ̀ jù.
Ọ̀pọ̀ ibi last one ni mò ń fún ẹ o. Last one èyí tí mo ṣe tó mo ṣe làmọ́ ẹ tó bá ní kò rí respect, á gbé respect wọnú ìrìn àjò torí o ti sọ ju ẹ kọjá normal, so I don't need to respect you.
Mo máa ní ìdá tí lọ wo group yẹn kí n wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀.
O ti sọ o ti sọ̀rọ̀ o ti sọ jù.
Èmi náà wà ní group yẹn. But group yẹn pọ̀, but mo wà ní àwọn kan, màá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Ọtí mo lè ṣe àwọn delete voice yẹn No wonder táwọn ọmọ bàbá sọ pé ó máa ń pa nǹkan. Àwọn bàbá tó yẹ wọ́n ti sọ́ọ̀rì. Wọ́n ní bóyá àkọ́ tó máa ń fà ló máa ń wọ́ lórí ẹ̀. Bóyá táìmù yẹn ló ti ń ṣe gbogbo eléyìí tó ṣe. I don't care. Mi ò rán yàn.
Jù.
Ọmọ Yorùbá ò dẹ̀ rán anybody. Wọ́n tó bá fẹ́ fi àbùkù kọ̀ọ̀kan tí wọ́n àgbé dání àárín ìgbà lọ́wọ́ yín.
Ah, ah. All in the name of Afẹ́gbà Yorùbá nation.
Kàdí tí lè gbọ́ láyé sọ létí ọmọ ẹ̀ láti sọ fún gbogbo yín. Pátá.
Gbogbo àwọn wo ló tún kù?
Tẹ́ ẹ bá lọ pẹ́ lè tẹ̀lé ìlànà mú à.
Àwọn olókùn.
Ẹ lè tẹ̀lé òfin tí wọ́n sọ pé ká follow.
Ṣé màmí náà wà náà tó bá Adití?
Ẹ lè dúró nínú òmìnira Yorùbá 2022.
Ẹ fẹ́ kọ́ gbọ́.
Ẹ lè lọ sí platform yìí ká lè lọ jáde, gbogbo wa lè jáde together.
Màmí. Ìyá Lady K tó
Ó ṣe dandan kẹwàá ní òmìnira Yorùbá nínú ọmọ Yorùbá ni mí. It's not by force. Ẹ lọ sí platform yìí kẹ́ máa operate bẹ́ẹ̀.
Ìyá Lady K tó wú yes.
Tó bá sọ pé adélé máa jáde nínú rédíò bàbá ìjìnlẹ̀ láti máa gbọ́. Ìjìnlẹ̀ ẹ̀fẹ̀ rẹ̀ ti máa gbọ́.
Ẹ̀
So tó bá sọ pé adélé jáde o, ẹ kò wá lè jáde. Wọ́n ẹ̀ wá lè máa da orí platform yẹn wá ká máa wòye rọ.
Ó tẹ́jú ẹ̀. Ẹ wá bá mi ṣí ẹ̀.
Tí pé platform tó lọ́kọ́ ní platform bíi tẹ́. Tẹ́ tó ní òtún ẹ̀ àwọn tó wọ́n kúkú lẹ́yẹ kan ló wá wọ́n wọn bẹ̀.
Òmìnira group ló pọ̀ yìí o. Òmìnira group ti dàrú o. Wọ́n ti yọ Queen Bee ní group o.
Ìyẹn kọ́ platform ẹ̀ personal platform ẹ̀ ní o.
Queen Bee ló fún ní breakfast jẹ o.
Ó yẹ ẹ̀ bẹ̀ torí kí ni ọ̀rọ̀ tó ń sọ bẹ̀ ó dẹ̀ yọ ẹ́. Ó dẹ̀ ń pariwo kiri. Bó ṣe dé láì àti yẹ wá ṣépè. So we don't tolerate that láti wá kú gbogbo wọn mọ̀lẹ́ gbogbo ẹ̀ tẹ́ pé ayé ìyá àsàlẹ̀ kan, bàbá àsàlẹ̀ kan, tẹ wá ń da àwọn ajá kan síta ní tẹ́ ẹ já àwọn síta, gbogbo wọn sọ̀rọ̀ tó ń ja tó ń sọ̀rọ̀ tó ò tiẹ̀ nítumọ̀. Oníkálukú sọ ọwọ́ ẹ̀ mẹ́fà sọ. Oníkálukú ẹ so ọwọ́ ọmọ nípa sọ.
Àwọn ìyá ìsàlẹ̀. Àwọn màmí mà nìyẹn.
Tí wọ́n àgbẹ̀dá
Àwọn màmí ìyá ìsàlẹ̀.
Àwọn ò ní tolerate ẹ̀. So kò bí lára ní brain o, àrùn anybody.
Wàhálà
Jókòó sí àyè ẹ̀, kálukú jókòó sáyè.
Ẹ jọ tó lọ, ṣé kìí ṣe plan game ní game ìṣá? Because I don't get it. Ṣé plan work ni? Àbí wọ́n kọ̀ wò pé ẹ jẹ́ ká lo Queen Bee. Queen Bee máa ń sọ̀rọ̀ Ìgbòho. According to Queen Bee náà pé mo love Ìgbòho, mo love Ìgbòho. Ẹ̀yin èèyàn, jẹ́ ká rá brain pẹ̀lú fídíò yìí because mi ìmọ̀ nǹkan tó lè fà tó tó bẹ̀ tọ́mọbìnrin máa fi ṣe nǹkan tó tó ìfún Queen Bee. Kó má jẹ́ pé ṣe lọ́wọ́ wípé ẹ jẹ́ kí lágbájá bú mi, màá lè padà sáàárín wọn. Ṣé mo pé wọ́n rí àṣírí àwọn bàbá mọ́ sí? Ẹ̀yin èèyàn, bá mi ṣí ẹ̀ṣọ́ yìí. We need to be wise o. Kó má jẹ́ plan set up game ní game yìí. Ẹ mọ̀ pátìgbà tí bàbá Adéníran tó ti lọ sìn, gbogbo àṣírí nǹkan táwọn bàbá ń ṣe kò wọ́n sáwọn Onítìrí group mọ́. Kọ́ máa wò wípé ta ló tún súnmọ́ wọn bẹ́ẹ̀. Queen Bee dẹ̀ súnmọ́ wọn bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó súnmọ́ òòṣà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kì í ṣe pé wọ́n jọ close o. Ẹ mọ̀ bí everybody ṣe free mọ́ bàbá, bẹ́ẹ̀ náà ni Queen Bee free mọ́ bàbá. Kọ́ wá wò wípé ah, ẹ jẹ́ ká lo Queen Bee. Tó bá ti rí ta ti bú Queen Bee, ta bu lọ́tùn, ta bu lósì, ta yẹ̀yẹ́ ẹ̀, ta sóríṣiríṣi sí, á wá padà sọ́dọ̀ wọn lọ́hùn. Ẹ̀yin èèyàn, ẹ jára yín o, because kí la gbé kí la jù tọmọ ìṣe báyìí sọ̀rọ̀ sí Queen Bee, tí gbogbo àwọn àgbààgbà tí wọ́n bá yín ṣe meeting tí wọn ò lè sọ wípé don't try this. Bí tẹ́ bá ti mọ̀ pé àgbà òṣì làwọn àgbà tó wà ń bẹ̀ nìyẹn, tó bá jẹ́ tòótọ́ ní nǹkan ìṣẹ̀lẹ̀. Bí tẹ́ bá ti mọ̀ pé àgbà rádaràda ni wọ́n, àgbà òfò ni wọ́n, àgbà túlétúlé ni wọ́n, àgbà alábùkù ẹ̀dá ni wọ́n. Jésù bíbí ọmọ Yorùbá, ẹ̀yin èèyàn, ó dì sí mi ṣàjẹká yára wá brain o.
Kó má jẹ́ Queen Bee lọ́dún fẹ́ wá fi ṣe ọ̀tẹlẹ̀múyẹ́ sáàrin wa o, láti lè wá máa ṣèwádìí, láti lè fi mọ̀ nǹkan tó tún ń ṣẹlẹ̀ o. Ẹ jẹ́ aṣọ o, ẹ jẹ́ alájú wálẹ̀ dáadáa o, ẹ kójú rí mú o, ẹ jẹ́ alájúlẹ̀ o, ẹ jẹ́ alájúlẹ̀. Ẹ má ti torí pé Lady K ti ní à, torí pé Queen Bee ti sọ wípé àwọn nífẹ̀ẹ́ Ìgbòho, wọ́n jà fún Ìgbòho lẹ́yìn, kí gbogbo yín náà kẹ́ wá sáré rọ́ tẹ̀lé mi o. Ẹ má sáré rọ́ tẹ̀lé mi o. Ṣe mọ̀ pé when it comes to ọ̀rọ̀ Ìgbòho, Lady K gọ̀ọ̀gan. Ẹ má sáré rọ́ tẹ̀lé mi o. Ẹ ṣèwádìí dáadáa kẹ́ mọ̀ pé yóò rí o, kẹ́ tó fa Queen Bee mọ́ra o. I trust nobody o. Ó yá, à ń gbọ́. Níbo la gbọ́ dé?
Iye wọn dáadáa.
Níbo lélẹ̀?
Gbogbo alámọ̀ kan ní ọmọ Yorùbá ní mí, one two three.
Ah,
A dẹ̀ máa ń sọ categorically ń bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ tí ò bá ti ń sọ̀rọ̀ Adelé, tádélé máa jáde, ẹ má máa gbé wá bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ń gbọ́, ẹ máa dé o.
Ẹ máa dé, à ń dé.
Ẹ máa bá wa dé o.
Ẹ máa bá wa dé, kẹ́ máa bá wa share.
Ẹ tó jáde, mo ì máa dárúkọ, ọ máa ń bá wa ṣe meeting tá a bá ń ṣe meeting o. Àwọn admin.
Ṣé mọ̀ pé
Ẹ máa bá ń fọkàn bá lọ o. Ipe tó bá ti gbégbé kúgbé wá, anybody kò bá jẹ́ mi Mickey Bass mo gbégbé kúgbé wá, kọ́gbọ́n yọ tí ó bá ti ń sọ̀rọ̀ Adelé lórí ọmọ Yorùbá ni mí, one two three.
Wọ́n tún jọ máa ṣe meeting. Ok, ó dà Two ni mo wà, mi sí nínú one.
So máa wà meeting o. Ìyẹn lọ bẹ́ẹ̀.
Àbí three, mi tiẹ̀ mọ tí mo wà ń bẹ̀.
Ó wá gbé kankan wá tí ò ṣe nǹkan tí ò tiẹ̀ bọ́rọ̀ Adelé mu. Ọ̀rọ̀ àwọn dáadáa, kí ló kà wá pẹ̀lú yẹn?
Àwọn wèrè ọmọ
Ọ̀rẹ́ ẹ̀gbọ́n yọ pé kò sí nǹkan tó kàn wá níbi bí ó ti gbé lọ sórí YPP, ọ̀rọ̀ kan náà bóyá lórí mi ìmọ̀ nǹkan tó gbé lọ. Ọgbọ̀n yọ bẹ̀ náà.
YPP yẹn wọ́n ti yọ mí bẹ̀. Gbogbo group wọn ti gbọ̀n mí ìyàwó ló fún.
Message tó dẹ̀ fún ẹ lórí YPP yẹn, ẹni tó ṣe message fún ẹ kò bú ẹ, kò ṣe kọ́kọ́, kò rí ẹ fín. Ìgbà tó dẹ̀ máa jáde, òkè pọ̀nrí ẹni náà ni. Ìyẹn láti bí ìjẹrin.
Ẹ ó lọ ti kẹ.
Ẹ máa bá ń ba lọ kó tó di wọ́n pé wọ́n wá ya wèrè sí gbòòrò lé ni.
Ah ah. Ṣé àwọn ọmọ òṣì?
Wọ́n dẹ̀ wá delete ẹ nìyẹn.
Yorùbá Nation ní.
Nǹkan tó gbé wá, wọ́n delete ẹ̀. Ó dẹ̀ jáde. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún bíbí àwọn tó ràn wá, àwọn tó ṣe kinní kan, àwọn tó o tún ti yọ àwọn admin míì náà. Ah, wọ́n kàn jí pè mí láàárọ̀ yìí wípé bàbá bàbá ilé o, kì í sáré gbá àwọn gbèsè kan. A dẹ̀ gbé gbèsè láàrin ara wa yẹn, àwọn admin tí Black Lion mọ̀ sí, àwa la decide fúnra wa, because òun náà máa wà nù meeting nígbà tó bá ti ń ṣorí burúkú, tí ó bá ti gbọ́, ẹ̀gbọ́n yọ. A dẹ̀ decide kó ló di pé ọ̀rọ̀ yẹn lọ gbàtọ́ nípa tí ó ti yà àwọn admin kan, because irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí wa rí. Àwọn tó kọ́kọ́ jábọ́ ń gbà yẹn, táwọn náà ti lọ yọ gbogbo wa tó kó gba èrò tọrọ pé àwọn lè jẹ lọ́gbà yẹn. A dẹ̀ decide, èmi personally fúnra mi, mo dẹ̀ yọ lórí ibi méjì ìpè kọ́rọ̀ yìí tó di kó tó di pé gbogbo ẹ̀ fọ́jú pọ̀, ká tiẹ̀ kọ́ bá ẹ máa sọ̀tẹ̀ kí Black Lion tó jiná. Ok, àárọ̀ yẹn náà, gbogbo àwọn wounded dogs wọ́n dẹ̀ jáde. Ah, lọ ṣépè, lọ ṣépè fún bíbí, lọ ṣépè fún everybody lórí kí ló dé ẹ ọ̀fẹ́ káwọn ọmọ Yorùbá sọ̀rọ̀. Mo fẹ́ correct ẹ fún nǹkan tó sọ.
Ìyẹn Queen Bee.
Ibi Queen Bee.
Ha, kábíyèsí.
Nínú ọmọ Yorùbá ni mí, ibẹ̀ la ti máa àwọn ọ̀dọ́ tó ń ṣiṣẹ́ tó bá mọ̀. Ibẹ̀ gbogbo àwọn ọ̀dọ́ tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ ajítẹ́ mọ̀ rárá. Inú ọmọ Yorùbá yẹn ni mí la ti mú wọn.
Ló bá tán o.
So ẹ̀yin kan ìwà lè dé kẹ́lẹ́ fẹ́ máa ṣe rádaràda, ẹ fẹ́ máa sọ̀rọ̀ òṣì tẹ́ máa fi divide wọn lórí ibẹ̀ yẹn ká lè fẹ́ máa filẹ̀.
Ló bá tán.
No, kò possible.
Ṣé kò ṣáà sí ìyá mi bẹ̀? Tẹ́ bá bú ìyá mi, màá bú yín o.
Because nǹkan tẹ́ fẹ́ fi convince wọn, gbogbo voice tẹ́ lọ ṣe ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá sọ̀rọ̀, wọ́n fẹ́ máa pọ̀n mọ́ àwọn ọmọ Yorùbá lẹ́nu.
Màá bú yín o.
No, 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 no. Mo lè pa àwọn wounded dog tẹ́jọ́ ń gbó káàkiri, àwọn náà ti báyìí, gbogbo wọn ti gbó, àwọn táyé, àwọn tẹ́ pé wọ́n ti parẹ́ máyé láàrọ̀ rẹ̀ ní gbogbo wọn tún wá tú jáde lẹ́nu.
Ló bá tán. Ló bá tán.
Gbogbo wọn wá ń da voice note sí gbòòrò gan.
Ṣé ẹ gbọ́?
Inú ọmọ Yorùbá ni bí tí wọ́n sọ pé wọ́n ń fohùn mọ́ youth lẹ́nu ẹ̀. No, ibẹ̀ láti máa youth. Ìtọ́ ẹ̀ láyé sọ pé ọ̀rọ̀ tí ò bá ti ń sọ̀rọ̀ Adelé, ẹ má gbé wá bẹ́ẹ̀.
Yẹ́yẹ́yẹ́ o. Ó ti dójú ẹ̀.
Báyìí mò ń gbọ́ pé olóò náwó, owó tó ná personal, èèyàn ló náwó fún.
Ah, ló bá tán.
Akọ̀lè dákẹ́ ká má sọ̀rọ̀ bọ̀. Tẹ́ bá ti tọ́ àdélé jáde, ẹ máa gbọ́ ìyàwó délé jáde.
Ló bá tán o.
Bọ̀ tẹ́ bá ti tọ́ bọ̀ alẹ́ nu, à sọ̀rọ̀.
Ó yá, sọ̀rọ̀ jàre, sọ̀rọ̀, sọ̀rọ̀, ọmọ àlè, sọ̀rọ̀.
Ó fẹ́ lọ jọ̀yà lóde Oǹdó àbí whatever tó fẹ́ lọ jẹ, gbogbo àwọn tó ná fún Sunday Igboho nìyẹn. Ó tún wá kẹ́lẹ́, Sunday tún wá jáde, Sunday tún dárúkọ ẹ̀, ó tún wá ní nǹkan tó ń dùn ẹ̀.
Yé Queen Bee, Ìyálóde.
So kẹwàá jáde ká máa divide pé kẹwàá ọ̀rọ̀ tí ò kan, tí ò tọ́ adélé, tí ò tiẹ̀ kọ́ adélé, kẹwàá gbá sórí Yorùbá.
Ẹ tún ṣe.
Fọ́lẹ́sì ẹ máa wọ ẹ mú àyè máa wà nù meeting tí black and máa ń lè everybody máa sí ẹ má anything tí ò bá ti sọ̀rọ̀ yọ adélé, ẹ má gbé wá sórí Yorùbá ní mí.
Ah, Jésù mi o.
Ẹ dẹ̀ lọ gbé ọjà lẹ́kejì, ẹ dẹ̀ gbé wá síbẹ̀, ó dẹ̀ gbọ́n yọ wípé yá nídìí ó dẹ̀ bẹ̀rẹ̀ kí lè tó máa delete ẹ, kí lè tó máa delete nǹkan tó gbé wá.
Jésù mi o.
Ẹ ò jẹ́ káwọn ọmọ Yorùbá sọ̀rọ̀. Ṣé kò tó gbé wá tó ṣe wọ́n láǹfààní ni? Ẹ kò tún máa divide ibẹ̀ yẹn, làwọn nǹkan tó rí wọn ò tí ì pé tààrà náà, àwọn náà tún gbé yẹn náà.
Ló bá tán lórí ọ̀rọ̀ Yorùbá nation, lórí ọ̀rọ̀ òmìnira twenty twenty two Ó ti dójú ẹ̀.
So ó jábẹ̀ ẹ lẹ́yìn màmá òun ló kàn.
Ah.
Nǹkan tóun ti ṣe, nǹkan tó tiẹ̀ ti wá sọ tó bí mi nú pátápátá.
Ẹ ní sùúrù o, kí Queen Bee tó lè bọ́ síta, kí Queen Bee tó lè sọ pé lẹ́yìn Onítìrì àwọn ló kàn. Jọ olófo tó ń sọ̀rọ̀ bọ́dọ̀dẹ̀ olómi ẹnu, ṣó mọ̀ bóyá ìyá yín ti tapò fún ó lọ tẹ mú àyín nínú iye billions àbí mọ́tò tí ẹ láìlọ́n tuntun ló ti gbà lọ́wọ́ Queen Bee. Queen Bee, ẹ ṣàkó àṣedànù. Ṣẹ́rí téèyàn bá náwó sọ́nà tó dáa, tó ná pẹ̀lú inú mímọ́, máa jèrè ẹ̀ bọ̀. Tó bá ná pẹ̀lú àbòsí, pẹ̀lú ojú kòkòrò wípé mò ń ṣe kínní kí n lè gbà nǹkan bẹ́ẹ̀ ni, ẹ̀sìn ló máa gbà bọ̀bẹ̀. Ẹ gbọ́, wọ́n ní ṣe lẹ̀ ń náwó torí ẹ fẹ́ jẹ ìyálóde Oǹdó. Ẹ ṣe Yorùbá nation tọkàntọkàn. Àwọn tó dẹ̀ ṣe tọkàntọkàn pé bí ẹ jókòó lé wọn lórí, ẹlẹ́fẹ́ bá tí wọ́n jẹ́. Ẹ wá ní kọ́ lọ́ máa fi yín ṣẹ̀sín. Ọlọ́wọ́ wọn fàwọn ọmọ yìí ṣe pàṣọ fún yín ni tó bá jẹ́ tòótọ́ nìkan tí mo gbọ́ yìí ká sòótọ́. Pàṣọ burúkú, but èmi ò ní bẹ́ẹ̀ náà kí wọ́n pàṣọ burúkú yìí máa nà yín lọ. Máa sọ fọ́lọ́ ni pé kó jọ̀ọ́, ó bá mi dáwọ́ pàṣọ ibi ìdúró nu ayé yín. Ẹ ṣé.
Ó ní tẹ́ bá ṣọ́ra, òun á dárìn àjò irú wọn ò bí pọ̀nrípọ̀ gbá ẹ̀rẹ̀.
Ah! Queen Bee, ìpọ̀rí máa pọ́, ìpọ̀rí kan gbá yín lórí ọ̀rọ̀ òmìnira. Àwọn ọmọ òmìnira, àwọn youth òmìnira, wọ́n ní ìpọ̀rí kan gbá yín, ìpọ̀rí kan gbá yín. Wọ́n mà tún rán yín sí ìyá yín nìyẹn. Ó ti wá dójú ẹ̀ báyìí, kò sọ̀rọ̀ mọ́, case close. Ẹ ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé case ò ti close? Last last, ẹ ti ń padà ń jẹ breakfast gidi.
No, kòkù, no, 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 no. Ah, ah, àwọn ọ̀gá ẹ̀ Sunday gan àti Akíntóyè ọ̀ lè jáde boldly kọ́ láwọn fẹ́ dá níbi tí ìrìn àjò Yorùbá dé.
Ah, ó bá tán. Ló bá tán.
Láyé káfàtà kàmá ti wà sọ ẹ tó bá tiẹ̀ bá jẹ́ leader, á jẹ́ ẹ tọrọ dá ṣáká lẹ́nu ẹ̀.
Ah. Queen Bee,
Ẹ tọrọ ẹ tó bá máa jẹ́ leader, á jẹ́ ẹ tọrọ dá ṣáká tí òun wá tọ́ lẹ́nu.
Yé.
Tí màmá wa bá jáde, màmá olórí màmá ògùn adúláwọ̀ orí bọ́rọ̀ ṣe máa ń dá ṣáká ṣáká.
Queen Bee abirùn. Ah! Yé! Jésù! Kí ni Queen Bee ṣe tó tó yìí, Ọlọ́run o? Queen Bee, wọ́n lábìrùn nìyẹn. Ìtọ́ ń jábọ́ lẹ́nu yín. Yé! Oh, Queen Bee abirùn. Ah! Òmìnira 2022 abirùn. First grade. Abirùn òmìnira 2022. Ayàyà. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Queen Bee, ẹ má bínú, ẹ mọ̀ pé màá sòótọ́ ọ̀rọ̀, máa ṣẹ̀fẹ̀. Ẹ̀fẹ̀ mi lè dùn, ṣùgbọ́n ẹ fi ṣoṣù, ẹ fi para. Ẹ máa gbèjà yín. Yé! Kí ni kí n sọ fọ́mọ yìí náà o? Ó pe Queen Bee lábìrùn. Queen Bee tó pèèyàn lábìrùn. Wàhálà ti dé, Lady K. Ṣé mo pọ́ ní wèrè ni ẹ? Calm down. Ò dẹ́ ṣe wèrè. Wèrè Jésù ni mí. Wèrè Jésù ti dé o. Queen Bee, last week. Ṣé last week ni? There are some things mo máa rí, mo máa kàn ignore ni. Tí n bá dá sí, kó má dàbí pé mo ń ṣe eye service àbí mò ń gbéyàn kan mọ́ra ni mi ṣe ń dá sí. I saw your VN maybe 4 days ago. Ẹ pè èèyàn kan lábìrùn. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ sí yín. Ní èní November 8, wọ́n pè yín ní abirùn ajátọ̀ lẹ́nu. Nínú ibi tẹ́lẹ̀ belong sí, nínú group tẹ́ belong sí, ẹ wo ọba òkè, ọba dákẹ́dájọ́. Àlọ́ Ọlọ́run máa ń jà fún àwọn ẹni títí ẹ̀. Ẹni tẹ́ pè lábìrùn, mi ò rò bó dá yín lóhùn. Bóyá ó dẹ̀ dá yín lóhùn, I don't know, tó mi lọ sórí page ẹ̀. But mo rí, mo wò pé what? Àwọn people yóò dákẹ́ wèrè ṣíṣe.
Now look at you today. Ọwọ́ á pè yín ní abirùn yẹn. Ẹ̀yin sọ, ẹ̀yin pèèyàn lábirùn nínú group ni o. Wọ́n wá gbé yín lọ sí gbangba wálíà. Wọ́n fi yín tajà lórí YouTube. Wọ́n pè yín lábirùn ajátọ́ lẹ́nu. Ọlọ́rọ̀ ò dá lẹ́nu yín. Ọ̀rọ̀ ẹnu yín rùn. Ọ̀rọ̀ ẹnu yín ń gbéyàn léèbì. Ọ̀rọ̀ ẹnu yín ń rìnyàn láyà. Ìyókùn ibi. It is well. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ bóyá.
Sáká lẹ́nu màmá ni. Ọkọ wa jáde wá níbi tó bá gbé màmá tí lọ́ máa gbẹ sí. Ta ni? Sọmọ sílẹ̀ lẹ́ni.
Queen bí bó ṣe wà yìí, ìyá mi ní parọ́ fún yín o.
Kí yóò fàjà kò yẹ kó nínú tó bá because wọ́n kọ́ máa wà nù mí tí ta máa ń ṣe náà.
Ẹ ti ṣe Onítìrí o.
Káàdì máa sọ pé anything tó bá ti ṣọ̀rọ̀ adélé, ẹ má gbá sórí Yorùbá, ẹ má gbá sórí Yorùbá ni mí.
Onítìrí slow poison. Pé ẹ tiẹ̀ lọ sọ lẹ́nu. Queen bí pé ẹ̀kọ́ tiẹ̀ lọ sọ lẹ́nu wípé ibi tó bá gbé Onítìrí sí nìkan gbé yín sẹ́yìn àti Onítìrí ti dọ̀tà. Torí kò fẹ́ k'anybody bá òun pín ọlá, kò fẹ́ k'anybody bá òun pín ipò, kò fẹ́ kó fi òun wé anybody. Ẹ ti dọ̀tẹ̀ o. Tó bá ní wọ́n parí ẹ̀, kò ní funny fún yín pé owó yẹn ti wà ń bẹ̀ nínú Onítìrí. Onítìrí don't give, forgive. Kò ń forgive, kò dẹ̀ forget. Ó máa ń keep ẹ̀ ní. Á dẹ̀ ṣe fún yín. Kò dẹ̀ sẹ́ni tó lè bá yín bẹ̀. Wàláì. Ẹ lọ dé. Ẹ̀yin tẹ́ bá mọ Onítìrí níwọ̀nba tí ẹ fi rí pẹ̀lú wa nínú Yorùbá Nation, ẹ já mi sí comment section tí bá parọ́. Kò lè ever pé Queen Bee tẹ̀ lánàá sọ wípé ibi tó bá gbé Onítìrí sí ni kò gbé òun sí. Ah! Ẹ ti ṣẹ̀.
Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn wounded dog, àwọn ajá tó ń kọ́ra bí i gbogbo wọn dẹ̀ kó síta lẹ́ni lọ́bẹ̀rẹ̀ sí ní ṣépè bọ́yìí máa ṣe nìyẹn, bọ́yìí máa ṣe kinní kan nìyẹn. Gbogbo yìí, gbogbo yìí mo mọ̀, tẹ́ bá ṣe wèrè wèrè á jẹ́ yín.
Ló bá tán.
Ẹ bá gbé wà gbé fún yín.
Ó ti sọ àwọn ọmọ àwọn youth di
Kò ṣe kó bóyá bóyá anybody ẹ gbé ìgbà tá a bá decide. Black Lion mọ̀ kọ́kọ́ tàbí pọ̀ ẹ yọ Black Lion sọ àwa gọ́gọ́, àwa àgbé ara wa la decide ọ̀rẹ́.
Ló bá tán. Ló bá tán.
Because ibi tá a dé lórí ibi tá a dé yìí, àfẹ́kẹ́yàn kọ́kọ́ kó tó máa pò kọ̀ bànújẹ́ ọ̀rọ̀ ìyá Aládélé, ìyá Aládélé kan ló pa tàlàtì. No, ẹ má gbọ́ wá sórí Yorùbá ni mí. Ìkànnì tẹ́ ní ẹ lọ́ máa dúnàádúrà àkọ́tẹ́ ìṣe ń bẹ̀.
Ló bá tán.
Bọ̀ tí wọ́n ti yàtọ̀ sádélé, ẹ má gbé wá sórí Yorùbá ni mí. Nǹkan tá à ń sọ tá a dẹ̀ máa ń tẹ̀ mọ́ra wa létí nìyẹn.
Ó dá bẹ́ẹ̀ jàre, Queen Bee.
Black Lion kan máa gbé nǹkan wá, a máa gbọ́n yọ, kàmá ti wá sọ pé wọ̀.
Ta ni?
Black Lion ó máa gbé nǹkan wá, a máa gbọ́n yọ, a máa delete nǹkan tí Black Lion bá gbé wá.
Ah, ó ti lágbára báyìí.
Confirm ni, a máa gbọ́n yọ dànù.
Ẹ̀yin èèyàn, ìyá mi, bàbá mi ṣe ń gbádùn, ẹ fún mi sticker. Ẹ ju sticker fún mi, sticker wà comment section.
Ó wá sọ ó máa da ó máa fọ́ Yorùbá, ó máa dá ògbó ẹ̀rù.
Ẹ fún mi sticker. Standing mo mà wà látẹ̀kọ̀.
Mo ní kó bá ìwọ̀n bí rẹ̀.
Kí n máa jókòó.
No,
Yeah.
mo gbọ́rọ̀ ẹ̀ láàárọ̀ láàárọ̀ very early, mo ní àṣẹ woman tó ti mú kinní ẹ̀ níbi tí ìran Yorùbá dé, àwọn Akíntóyè bàbá ẹ̀gọ́ tó ṣe ọ́ ṣe tì kàmá tí wàá sọ pé wọ̀.
Bàbá Akíntóyè ò kí ń ṣe bàbá ẹ̀, point of correction.
Gbogbo owó tó sọ òun náwó fún Sunday personally pé torí pé love Sunday ni.
Ìgbòho ò dẹ̀ kí ń ṣe love ẹ̀, point of correction. Ló bá tán.
Látọ̀ ọmọ alẹ́ nu o.
Ah. Kódà wá fẹ́ lè sọ wípé Queen Bee àti Ìgbòho gan.
Àtàwọn wọ́rí ọ̀hún tẹ̀lé táwọn Sunday kó fún ẹ, àwọn ló gbá ẹ.
Ah.
Wọ́n dẹ̀ ti gbá ẹ, o ti ta mọ́tò ta mọ́tò ti gbá ẹ.
Ah.
Fọwọ́ wọ́nú kò fi yẹ̀dọ́kọ̀ pé tílẹ̀ Yorùbá bá dé bí àwọn àrèrè wèrè àrèrè ẹ padà kó wá máa kọra bí ajá ilé kùrù yẹn.
Ló bá tán.
Stop ṣe bẹ́ẹ̀.
Ló bá tán. Ṣó ti tó àbó tún kù?
Stop that nonsense, stop ṣe bẹ́ẹ̀.
Ó tún ṣèkù tá a tún máa gbọ́. Okay. Àìgbọ́ tó.
So ẹ̀ tí ò bá mọ bọ́rọ̀ ẹ ṣe bẹ̀rẹ̀ láti bí ìjẹta ń sìn tó fi wá rí pé gbogbo ẹ̀ fọ́jú pọ̀ lẹ́nu, wọ́n á máa rò pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan.
Ẹ ṣàjẹ́ dákẹ́ báyìí.
Ó mọ rúùsọ ọmọ Yorùbá ni mí. Tí ó bá ní sọ̀rọ̀ Adélé má gbé wá bẹ̀, ó lè gbé jáde jàtí wá. Sísà mi dẹ̀ delete ẹ̀ kó ló di pé àwọn èèyàn jí kinní yìí, ó bẹ̀rẹ̀ nínú my escalate, ó dẹ̀ delete ẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ wèrè pẹ̀lú àwọn wounded dog. Ó dẹ̀ gbogbo wọn dẹ̀ kóra wọn jáde, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe kinní kan. Ìwọ woman kan tó wá sọ tó bá mú proof ẹ wá, kò ní ra gbá fún ẹ̀mí ìmórúkọ ẹ.
Ló bá
Torí ẹ máa sọ̀rọ̀ owó tó ní ká máa fáwọn èèyàn, àwọn ṣe ń ṣe àpapín. Tó bá mú proof ẹ wá, kò ní ra gbá fún ẹ tọmọtọmọ.
Ló bá tán. Ẹ bá ṣe ń gbéra wọn ṣépè nínú group kan náà ni.
Ká ní mo mọ orúkọ ẹ, máa dárúkọ ẹ nínú àwọn wounded dog yẹn. Ìwọ ló ṣe voice note ẹ pé ẹ tábà tọ́ bọ̀ ẹ owó ọ̀ ń powó pín. Tó bá wá mú proof owó tó ń pa pín yẹn, tó bá mú jáde sẹ, kò ní ra gbá fún ẹ tọmọtọmọ.
Ló bá tán o. Òmìnira group. Òmìnira group ti túká o.
Template tí màmá gbé kalẹ̀, no nonsense ni, no corruption ni.
Ẹ́.
Ṣé tí yín di ṣé tí yín bá tiẹ̀ di sójú yín fọ́?
Etí ìyálà ìyá bàbá la kó ẹ Ojú ìyá ẹ ló fọ́, wèrè ọmọ òfò.
Tó tí yín bá tún fọ́, ṣé tí yín di?
Ẹ wá jáde, lẹ wá kọra bí àjọ lè kú, lẹ wá sọ pé ìwọ kan ò fẹ́ da ìrìn àjò Yorùbá rú níbi tó dé.
Queen B.
Níbi tó dé ò fẹ́ da ìrìn mo kàn gbọ́dọ̀ ẹ̀, mo kàn pé wò tẹ́ para sórí bẹ́ẹ̀dì.
Tó bá jẹ́ òótọ́ ni gbogbo tó sọ yìí, ẹ gbàgbé ẹ lè rí ìyẹnu Dúpẹ́ mọ́ láyé.
Because mo rí bọ́rọ̀ rúrùn ni ẹ tó bá máa, mo kàn pé ta ló ń sọ̀rọ̀ gbọ̀rọ̀ dásáká lẹ́nu tó ń sọ̀rọ̀ yìí, ta ni tó ń sọ̀rọ̀ tó ń watọ́ lẹ́nu yìí, ta lélẹ̀?
Abiru Ó dójú ẹ̀, ṣé yẹn ti délẹ̀? Ó yá.
Títí kò tí ẹ kó fàjà, kò yẹ kó fẹjọ́, kò yẹ kó fa kínní.
Ká máa lọlé.
Ẹ tó bá ní làákà ẹ ká ẹ má bínú, àwọn ti gọ. Ẹ tó bá ní làákà ẹ, nǹkan tó yẹ kó ṣe nìyẹn. Òun á ní ẹ báwo lè ta ní bíbí tó máa yọ ẹ, ta kí nǹkan tó máa yọ ẹ, òun á fẹ́ convince ẹ ọ̀ fún yóò tù lọ́rọ̀. Àwọn òpònú kan, àwọn aláìní làákà ibi tiẹ̀ náà wá jáde. Àwọn àdìbò yẹn máa ń ṣe nìyẹn. Tó bá ti rẹ́ tó fẹ́ sọ̀rọ̀, tó bá ti rẹ́ tó fẹ́ ṣe kinní kan, bóyá máa ń ṣe pọ̀rọ̀ ó lẹ́ní lẹ́nu.
Wọn ò lọ́rọ̀ lẹ́nu.
Ọ̀rọ̀ wo lẹ ní lẹ́nu?
Ẹ̀dẹ̀ lè gbowó wọn.
Ọ̀rọ̀ wo lẹ jẹ́ kẹ́ sọ? Rules ẹ ti wà níbi tí ó bá ti ń sọ̀rọ̀ adélé. Ọkẹ́ ọ̀pọ̀ nǹkan ní Yorùbá ní kí lẹ fẹ́ máa sọ bẹ́ẹ̀?
Wọn ò lọ́rọ̀ lẹ́nu. Ẹ̀dẹ̀ lówó lọ́wọ́ ń gbà.
Ọ̀rọ̀ pọ̀ ló ń jà, ẹ lọ́ bú ọkọ̀ ní platform kan, ẹ sọ̀rọ̀ Sunday. Kí ni ẹ fi papọ̀ mọ́rọ̀ adélé ní Yorùbá? Lọ́mọ Yorùbá ni mí. Ẹ̀yin tẹ wà ní ẹnu ẹ̀ bá adájọ́ yẹn, kí ló fi papọ̀? Ọ̀n bú Sunday, ọ̀ṣẹ̀ àbọ̀ yọ ẹ lórí ìkànnì kan, wọ́n á gba sórí ọmọ Yorùbá ni mí. Kí ló fi papọ̀ mọ́ nǹkan tá à ń ṣe lórí Yorùbá ni mí?
Lẹ fi wá lọ ṣe show fún bíbí ẹ fún Queen B.
Tó o wá dé ìtorí pé wọ́n ti gbá ẹ pa, wọ́n ti gbálé ayé ẹ pa, o wá kọra ọ̀nàwó, o ṣe kinní kan, o ti wà nù kinní kan tipẹ́, o ti wà nù kinní kan tipẹ́. Kí màmá tó jọ ẹ̀ tó lé o ti wà ń bẹ̀ tipẹ́, ìwọ ò ṣe jáde tí wọ́n bá ní template lọ́wọ́.
Máa ṣe o. Máa ṣe o.
Torí tó bá gbé màmá sí nìkan gbé ẹ sí, o ti ọ̀ ó máa ẹ̀yìn lẹ́yìn ló tún wà.
Àánú Queen B ṣe mí o. Ah!
Ó dà kó o máa fà ẹ̀yìn lẹ́yìn ló wà.
Queen B wọ́n lẹ́rìí nọ́mbà mù.
But stop ṣe bẹ́ẹ̀, stop ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin òpònú, ẹ̀yin wounded dogs, ẹ̀dẹ̀ ń gbó káàkiri, ẹ lọ sórí agbẹjẹmọ́wọ́.
Ṣé wounded dog, wounded dog ló lè fẹ́ pàpà Ah!
Kò sí àpọ̀nrí pọ́n bá yín. Torí mò ń gbọ́ ẹ èyí tá a sọ yìí náà kọ́ má ní àwọn àlàjẹ́ káde lé jáde. Kò sí pọ̀nrí pọ́n bá yín tó máa tó máa ní pé ẹ fẹ́ pẹ́sà ìgbé káde lé jáde àbí ẹ tún ẹ fẹ́ delay.
Àwọn èèyàn ti mọ̀ pé nǹkan tó máa fi jẹ́wọ́ òun ló wà.
No.
Àwọn èèyàn ti mọ̀ wípé kò sábìlì kankan níbì kan.
Ìgbà tó bá wọ lọ́hùn tó wọ bí Elédùmarè ládélé máa jáde tó dẹ̀ ní sí kankan.
But wọn ò fẹ́ kó sọ pé àwọn làwọn kọ̀ sí ẹ̀ everybody sì ṣe àwọn kọ̀ọ̀kan wọ́n sì ṣe ń tẹ̀lé Dúpẹ́.
Ẹ máa la etí yín kẹ́lẹ̀ máa gbọ́ gbogbo rádaràda, gbogbo òṣì tẹ̀ ṣe yẹn, stop ẹ, ẹ stop ṣe bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ final bus stop.
Ẹ stop ṣe bẹ́ẹ̀.
Ṣé gbọ́?
Gbogbo òṣì tẹ̀ ṣe yẹn, ẹ má gbé yẹn wá rárá.
Ọlọ́tí sọ nínú group náà pé wọ́n mà láwọn àwọn òjò jáde, ṣẹ́ ń gbọ́?
Ẹ tó wá gbé jẹ́ mọ́wọ́. Because tó bá lọ nífẹ̀ẹ́ yàn tó náwó fún ìwọ àti ẹlẹ́jọ́ níṣòro. Ọlọ́run sì lè bá iṣẹ́ kẹ́ yanjú ara yín létà létà, bó wàá lè máa kọ́ra kó máa kọ́ra ipò náwó kìíní kan fẹ́yàn, ó náwó fẹ́yàn pásọ́nà èèyàn kò sí pé bẹ́ẹ̀ rọ Yorùbá èèyàn pásọ́nà èèyàn ló náwó fún. Ibi tẹ́ ti ponú mistake tẹ́ ẹ̀ ṣe nìyẹn.
Àgọ́ náà fún mi náà ni.
Tó wá ní ìwọ kan fẹ́ darí àjò níbi tí ìrọ̀ níbi tí ní àjò yìí dé. Àwọn bàbá yín gan tó, àwọn bàbá yín tó ṣiṣẹ́ fún kọ́lù gan, wọ́n ṣe tì.
Ẹ já forward ẹ̀.
Gbogbo ẹ̀yin àgbà yẹ̀yẹ́, ẹ̀yin àgbà nọ̀tíntìtìk, ẹ̀yin àgbà ránù.
Ẹlòmíràn tó ti gbé.
Tẹ máa ha mọ́mọdé tẹ́ni fẹ́ kọ́mọdé sọ̀rọ̀.
Ah, bá dẹ̀ ti máa forward ẹ̀.
Tí ò bá yé yín, ẹ jẹ́ kó yé yín o.
Dárúkọ bí á dárúkọ wọn lọ gbà.
Tí kò bá yé yín, ẹ jẹ́ kó yé yín. Nǹkan tí èèyàn bá nígbà lólówó, wọn ní tálíkà ló ti ń kọ̀.
Wàhálà ti dé. Wàhálà ti dé.
Ó lọ náwó fún àwọn èèyàn kan, àwọn tó lọ náwó fún ni kó lọ sọ̀rọ̀ sí, ni kó lọ pọ̀nrí pọ́nmọ́pọ́n wọn.
Pressure ti wà. Ah,
O ò náwó fún àwa, ò dẹ̀ náwó fún ìyàwó Mrs. Modúpẹ́ Onítìrí.
Ló bá tán. Kí ló ṣí ara iṣẹ́ bọ̀ bí ìyá yìí ti gba mọ́tò.
Ibi tó náwó sí, ọmọ ibi tó náwó sí, àwọn warrior who warrior à, àwọn bàbá professor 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 irọ́, àwọn ló náwó fún.
Olóṣì ni ẹ. Ẹbí ò bẹ́ẹ̀ promote ibi tó ti sọ̀rọ̀ sí sáwọn bàbá ẹ tí ò yẹ kó sọ̀rọ̀ sí, torí bàbá ni bàbá Akíntóyè, bàbá gbogbo ayé ni wọ́n, bàbá dáadáa. So mi níbẹ̀ promote yẹn. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kò sátòrí asán ọkọ mọ́ tí mo fẹ́ sọ. Fídíò yìí ti gùn tó. Ẹ kàn bá mi share, ẹ bá mi tẹ top up, ẹ fún mi ní super sticker. Ẹ wo látàárọ̀ mo ti wà ń dúró, ṣé mo ò try ni? Ẹ jẹ́ kí Queen Bee náà rí pé yes, mo tún fáwọn gba sticker. Queen Bee, it is well with you, ma. It is well with you. It is well with your family. Ọjọ́ tí ẹ bá ti realize mistake yìí, I'm ready to tell you sorry from the bottom of my heart. From the bottom of my heart. And you too, you will need to apologize to Professor Banji Akintoye and Chief Sunday Igboho, because I can see pé ẹ ti máa mọ òtítọ́ sìn pé kò sí nǹkan kan bì kan, ẹ̀tọ́ ní gbogbo ẹ bá dé. So bó ṣe jẹ́ ní ẹ̀yìn ìyá mi, bàbá mi, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Canada, US, tẹ́ bá fẹ́ ṣẹ́wó, ẹ jọ̀ọ́, patronize mi o. Ẹ patronize mi. Tẹ́ bá ti lè send $100, wọ́n máa fún yín ní $30. Tẹ́ bá ti send $100, wọ́n máa fún yín ní $30. Tẹ́ bá ti send $100, wọ́n máa fún yín ní $30. Lemfi lórúkọ app náà. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní interest sí, ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, ẹ patronize mi kí n fún yín ní referral code mi. And wọ́n dẹ̀ ṣẹ́wó gan. Táwọn kan bá ṣẹ́ tiwọn ní 1,001, àwọn máa ṣẹ́ tiwọn ní 1,150. Ẹ dẹ̀ tún máa gba $30 lórí first transaction yìí tẹ́ bá ti lè send $100. Bẹ́ẹ̀ bá dẹ̀ send jù bẹ́ẹ̀ lọ́nà bí sí mi láì ọ̀sùn, ẹ ṣáà ti make sure pé ẹ send $100, $30 ó máa wọlé fún yín lẹ́sẹ̀kẹsẹ̀. So bó ṣe jẹ́ ni. Ẹ̀yin tí ẹ bá wá ní one or two things láti béèrè nípa app yẹn, àbí tẹ́ bá fẹ́ kí n put yín through bẹ́ẹ̀ ṣe lè lò, ẹ jọ̀ọ́, ẹ pè mí lórí WhatsApp mi. WhatsApp number mi lẹ́ ń wò lójú screen yìí. Ojú òní tí wà níṣẹ́ lásán yẹn Yorùbá gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ jọ̀ọ́, ṣàánú mi o, bí tí ní iṣẹ́ lọ́wọ́, ẹ patronize mi o. Bákan náà, ẹ̀yin tí ẹ bá nídìí apartment tẹ́ lè dé sí nílùú Nàìjíríà tẹ́ bá lọlé fún ọdún, either fẹ́ lu one month, 2 months, 3 months, just 30 minutes driving ni sí Murtala Muhammed Airport. 30 minutes driving ni. Ẹni tó ní ó wà ní London, ní America. So ẹ pè mí kí n fún yín ní phone number yẹn. So agent wà bẹ́ẹ̀ tó máa bá yín lọ síbẹ̀. Tẹ́ bá fẹ́ rán yàn lọ síbẹ̀, kó lọ bá yín wo bẹ̀. Kò sí pọ́n ní kò nídìí pé kọ́ ẹ̀ṣẹ̀ lọ bá yín tún kankan ṣe ń bẹ̀. Ẹ ṣáà gbé luggage yín láti airport, ẹ gbé car, bó dẹ̀ jẹ́ Uber náà ni, lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, 30 minutes ó ti gbé yín débẹ̀. Ibẹ̀ dẹ̀ wà òkè, iná wà bẹ́ẹ̀, generator standby wà, gbogbo ẹ̀ wà ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀kejì, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tẹ́ ní high blood pressure, ẹ̀yin tẹ́ ní low sperm count, ẹ̀yin tẹ́ lè dóbò dáadáa, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ẹ dó àwọn mummy dáadáa, ẹ dó àwọn sister dáadáa o, kọ́ máa gbọ́mọ ẹ lè wá fún yín o. Owó DNA test wọ́n o, owó DNA test wọ́n o. Onídàkẹ́ dídí wá gbọ́ wípé ọmọ mẹ́ta, ọmọ mẹ́rin ẹ̀yin kọ́ lẹ ní o. Kẹ wá bèèrè pé kí ló dé wá nígbà tí wọn náà lè ṣe yéè. You shock me. Nǹkan burúkú ni. Ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀ẹ́dó ṣégè ó ṣẹ́ra wọn tí ò bá strong, ẹ máa yọ ìtẹ́lẹ̀ báyìí, máa yọ wọlé wọn lọ́wọ́ níbi tẹ́ máa dó wọn dé. Nígbà bá ti knock wọn down, àwọn wo bọ́ ṣe máa lọ bá bọ̀dà Tajudeen níta. Wọn ò ní lè lọ bá bọ̀dà Jẹ́mílà, wọ́n á gbé lulẹ̀ fún yín ni. Ẹnì kan lọ bí Ṣẹ́gun ọmọ gbọ́dì ẹ̀ wò ó, wọn náà ló jẹ́ ó rẹ̀ mí bá ṣé mo ṣe wà yìí. Lẹ́yìn kí n wẹ̀, kí n wá tì tó tutù àbí tì gbóná mu, kí n rọra ṣí èsì sórí, kí n sùn. Ẹhẹ́n, kò sí bọ́ ṣe fẹ́ lọ bá bọ̀dà kankan ta. Kí ló ń jẹ́ bọ̀dà? So ẹ pè mí. Ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí iṣẹ́ ẹ̀yin tẹ̀lé dúró, ẹ̀yin náà wò mí sí more than one hour mo ti wọ̀ standing. More than one hour ni mo ti dúró. Ẹlòmíì ò tó bẹ́ẹ̀, ẹlòmíì ò lè dúró 30 minutes, wọ́n máa lọ gun ẹ̀yìn ni. Bó bá ṣe ń kúrú ló máa ga. Kí láṣìírí bẹ̀? Àgbo jẹ̀dí iléeṣẹ́ TL Natural Herbal ni. Gbogbo jẹ̀dí wà lára mi. Mo ti jẹ burger, mo ti jẹ ṣúgà, mo ti jẹ mídìmídì, gbogbo ẹ ti kọ́lé sí mi lágọ̀ọ́ ara. Gbogbo ẹ lẹ́ máa yà mọ́ ọ̀gbẹ́lẹ̀, máa flush out. Tára yín á fúyẹ́. Ẹ pè mí lórí WhatsApp number mi kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tí ẹ bá nídìí cream tẹ́ lè fi tún skin yín ṣe. Ọdún ti dé, ẹ fẹ́ lọ lé ọdún, ẹ tún skin yín ṣe. Gbogbo ẹ̀yin daddy tẹ́ wà lọ́nà jíjìn, tí iṣẹ́ ti gbé yín travel, tẹ́ fẹ́ lọ lé fọ́dún, ẹ tún skin yín ṣe o. Kí mummy má kàn máa wò yín báyìí pé ó ṣe wá dàbí arúgbó báyìí. Wọn ò ní mọ̀ pé iṣẹ́ ni. Àwọn ọṣẹ tẹ́ lè máa fi wẹ̀ láì lo cream tí gbogbo skin yín dẹ̀ máa jáde síta ó wà. Ọṣẹ lásán kẹ́kọ̀ọ́ máa fi wẹ̀. Ọṣẹ lásán kẹ́ máa fi wẹ̀. Ẹ introduce ẹ̀ sí girlfriend yín, ẹ introduce ẹ̀ sí ìyàwó ilé yín. Ẹ ní kó pé Lady K kó fún wọn phone number Danari Skincare. Ẹ wọ ọṣẹ kíkan kí yóò lò fún 4 months. 4 months. Kó dẹ̀ ṣì wà ń bẹ̀. Ó dẹ̀ ń ṣiṣẹ́ gidi. Ó ń ṣiṣẹ́ gidi. Ẹ lè lò without cream. Ẹ lè lò pẹ̀lú cream. Tẹ bá fẹ́ kí pupa yín yẹn kó jáde síta yóò, ẹ lò pẹ̀lú face cream. Ẹ pè mí kí n fún yín phone number Danari Skincare kẹ́ order fún titi yín. Gbogbo pimples, dark knuckle, face burn, kíní kan kíní kan, gbogbo ẹ máa disappear, ẹ ní gbúrú ẹ mọ̀. Skin yẹn á ṣe rí. Tọkùnrin wà, tóbìnrin wà. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ bá need ẹ̀, phone number mi ló wà lójú screen yẹn. Gbá mi láago, ojú òní tí wà. Yorùbá Nation, no going back.